Yóò mú mi dúpẹ́ o, yóò mú mi dúpẹ́ o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ tó tún fún mi ní okun àti agbára láti lè wà níwájú rẹ, láti lè yìn ọ́, láti lè gba àrí ọ̀tun àti láti lè gba agbára àkọ́tún, láti lè mọ nítẹ̀síwájú rere, ìdàgbàsókè rere. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ayérayé. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, èyí fún tí bàtà agbára ìlú ayé mi, èyí tó tún fún mi ní àǹfààní àti ọ̀fẹ́ láti lè wà níwájú rẹ, láti lè yìn ọ́, láti lè gbórúkọ rẹ ga, àní láti lè gba ìrè ọ̀tun, agbára ọ̀tun, àti láti lè agbára rẹ ní àkọ́tun ní orúkọ Jésù, láti lè ní tẹ̀síwájú rere ju tàtiwá lọ, láti lè mọ gbòòrò sí fúnra ìjà tiwa lọ, àní láti lè mọ gbilẹ̀ sí fúnra ìjà tiwa lọ, láti mọ títí ògo bọ́ọ̀lù ògo ju àtiwá lọ, àní láti lè mọ pọ̀ ní ìbùkún rẹ, ìgbéga rẹ, ìṣeré rẹ ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo dá gbogbo pàṣẹ rẹ, mo dá gbogbo ẹ̀ pàṣẹ rẹ fún ọ̀rọ̀ rẹ ibi èdè àní tí ó tó fi bẹ̀rẹ̀ sí, tó fi kọ́ mi, tó fi gbọ́ mi ní òwúrọ̀. Olúwa ọmọ ṣe o fún gbogbo iṣẹ́ agbára, iṣẹ́ ìgbàlá ńlá tí yóò tún ṣe inú ayé mi. Mo ní ìyìn, ògo, ọlá àti pẹ̀lú forúkọ rẹ, ọpẹ́ àtúgbò fún àjùlọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 8, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3. Matthew orí 8, ẹsẹ̀ 1 àti dé 3 rẹ̀. Nígbà tí ó ti orí òkè sọ̀kalẹ̀, ọ̀pọ̀ ènìyàn tọ̀ ọ́ lẹ́yìn. Sì wò, adẹ́tẹ̀ kan wá, ó tẹríba fún un, ó wí pé, "Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́." Jésù sì na ọwọ́ rẹ̀, ó fi bà á, ó wí pé, "Mo fẹ́, ìwọ di mímọ́." Lójú kan náà, ẹ̀tẹ̀ rẹ̀ sì mọ́. Orí ọ̀rọ̀ tá a gbé yẹ̀wò fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí, Jésù ọmọ Dáfídì, ọmọ Abraham, olùgbàlà aráyé, ṣe ìyanu láyé tèmi náà. Mo fẹ́ lẹ́rìí tó lógo ńlá. Ìwọ náà fẹ́ lẹ́rìí tó lógo ńlá. Gbọ́, ohun kan tí wọ́n náà ní ṣe ni wípé kí ni? Ké tọ̀ Jésù Kristi lọ gẹ́gẹ́ bí adẹ́tẹ̀ ṣe ké pe Jésù Kristi. Nínú ìwà mímọ́, ìwà ìrẹ̀lẹ̀, ìtẹríba, sùúrù àti ìfẹ́ àti ìgbàgbọ́ tó jinlẹ̀ tó gbòòrò. Wo àwọn kan bẹ jẹ́ pé kí ni, adẹ́tẹ̀ lè lọ bá fún ìrànlọ́wọ́, ṣùgbọ́n adẹ́tẹ̀ kò ṣe kí ni, kò lọ sí ọ̀dọ̀ wọn, nítorí pé àmọ́ àwọn ènìyàn tó ti lọ bá fún ìrànlọ́wọ́ tẹ́ pé wọn ò rí kankan ṣe sí ọ̀rọ̀ rẹ̀, ẹgbẹ́ ẹ̀tẹ̀ rẹ̀ sáà ń peléke sí ni, ó tún jẹ̀rora sí ni, débi pé kí ni, gẹ́gẹ́ bí wàá sì mọ̀ pé àwọn adẹ́tẹ̀ wọn ì jẹ́ kí wọ́n gbé nílùú, wọ́n máa ń jẹ́ kí wọ́n wà láàrin ìlú nínú igbó ni. So adẹ́tẹ̀ yìí kò mọ̀ wọn pé kò sí tí ò tí gbìyànjú, kò sí gbogbo ìgbìyànjú tí ò tí gbìyànjú tán láti rí wípé kí ni, kóhun tiẹ̀ wò náà, kó ló tiẹ̀ jẹ́ nìkan tí ó bọ̀ lọ́wọ́ ẹ̀tẹ̀ yẹn tó ń lò fi mọ gbé nílùú, tí ó fi lè mọ ṣe tó bá wò, ṣùgbọ́n kò sí kí ni, kò rí. Ètò tó bá jẹ́ babalá rẹ̀ pé nígbà tó tún dé àwọn àkókò kan, a rí wípé àwọn èèyàn wọ́n tún mọ fi ṣẹlẹ́yà, wọ́n tún mọ kẹ́kẹ́, wọ́n tún mọ sọ pé wá, ìwọ tiẹ̀ ọ̀yẹ́ láwùjọ ènìyàn tí Ọlọ́run dá ní àwòrán ara rẹ̀, káwọn kò sì mọ sọ pé kí ni, kò yẹ láwùjọ. Wọ́n ti sọ gbólóhùn yẹn náà sí ìwọ náà, wọ́n sọ gbólóhùn yẹn sí èmi náà pé ta ni ìwọ, ta ni bàbá rẹ, ta ni ìyá rẹ, ọ̀yẹ́ ní ẹni tí ó yẹ kó ṣe kí ni, kó wọn jókòó láàrin wa. Kì í ṣe nínú àwọn ọ̀rẹ́ àwọn àdúgbò nìkan, nínú àwọn ìjọ Ọlọ́run kan àmọye tẹ bá àwọn kan sọ kí ló wà lẹ́gbẹ̀ẹ́ mi bẹ́ẹ̀ pé òun lọ kàga nu church, bọ́sọ̀ òun kan lọ kàga nu church, ká pé òun kan ló kó lẹ́gẹ̀ láti kan pé kí wọ́n fi kàga nu church. Èyí sọ òun ọlẹ́tọ̀ láti mọ̀ sí pé àwọn kan yẹ àbí àwọn kan yẹ láti mọ jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ nínú ìjọ Ọlọ́run. Ká mọ̀ ti sọ títẹ bí títẹ ara tí àwọn tí a jọ jẹ́ ẹ̀jẹ̀ kan náà, ọmọ bàbá àti ọmọ ìyá, tí ọkọ mọ̀ sọ wípé náà eléyìí kò yẹ lẹ́yìn títí mi. Wọ́n má jẹ́ kí eléyìí kó bà ọ́ lọ́kàn jẹ́, má jẹ́ kí eléyìí bẹ̀rẹ̀ sí pé kó mú ìrẹ̀wẹ̀sì bá ayé rẹ, má jẹ́ kí èyí kó gba ìgbàgbọ́ rẹ sọnù, má jẹ́ kí eléyìí kó mú ọ kó sú ọ láti mọ wọ́jú láti mọ képe Ọlọ́run. Wà á dẹ́tẹ̀ yìí kò fìgbà kan sú o, kò fìgbà kan rẹ̀ láti mọ wá ojú rẹ Ọlọ́run. Ó gbàgbé títí ènìyàn gbogbo bá ìdókòó ti mọ̀ pé lọ́dọ̀ ènìyàn kò sí ìrànlọ́wọ́ bí kò sí pé yẹ̀yẹ́ àti ẹ̀gàn àti ẹ̀sín. So ohun tó lọ kọ sí èmi àti ẹni wípé kí ni, gbogbo yòówù kóhùn tó lè wà tó lè mọ jẹ́ àwọn ìdojúkọ rẹ, wo Tó bá jẹ́ pé ènìyàn ló bá ń wojú, ó fẹ́ fira rẹ wọ́lẹ̀, ó fẹ́ fira rẹ ṣẹ̀sín, ó fẹ́ fira rẹ ṣẹlẹ́yà ni. Gbogbo wọ̀nyí wọn kò ní ìrànlọ́wọ́ kan tí wọ́n fi sọ lẹ́yìn kí wọ́n fi ọ́ ṣe yẹ̀yẹ́. Àwọn tí wọ́n bá tẹ̀ tún gbìyànjú láti pé káwọn ó dìde káwọn ràn lọ́wọ́, gbọ́ ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún ọ yẹn, mọ́ fọkàn balẹ̀ lórí, ó ní ìkankan tí bẹ lẹ́yìn rẹ̀ tí wọ́n fi ṣe fún ọ. Mà kíyèsí, èyí tí wọ́n fún ọ yẹn, wọ́n kọ́kọ́ jẹ tán ná. Àwọn kan bẹ wò tẹ̀lé jẹ́ kó tí ì jẹ tán gan tí wọ́n ti bẹ̀rẹ̀ sí gbé gbèsè láti mọ̀ sọ wípé wá nǹkan báyìí mo fẹ́ kó ṣe, nǹkan tí wọ́n ti mọ̀ pé kì í ṣe nǹkan tó yẹ kí wọ́n fi lọ, tí wọ́n sì mọ̀ pé ó ṣe ṣe báyìí pé kì í ṣe nǹkan tó lè ṣe, ọ̀kan wọ́n mọ̀ pé kí ni bẹ́ẹ̀ ti ń pè nǹkan yẹ kì í ṣe nǹkan tó yẹ kó, kì í ṣe nǹkan tí ọ lẹ́tọ̀ọ́ fún láti ṣe, ṣùgbọ́n nítorí pé kí ni wọ́n fẹ́ fi ọ́ ṣẹlẹ́yà, wọ́n fẹ́ fi ọ́ ṣe yẹ̀yẹ́, nítorí pé wọ́n fẹ́ pọ́n ọ lójú, nítorí pé wọ́n fẹ́ fara ní ọ, nítorí pé wọ́n tún fẹ́ dákun sọ̀rọ̀ ayé rẹ̀, nítorí pé wọ́n fẹ́ káwọn ènìyàn kí wọ́n rí ẹ̀sìn rẹ̀, orí wa mọ̀ béèrè àwọn kan tí kò tọ́, tí kò yẹ ní ọwọ́ rẹ̀. Àbálájọ tó ní sàmì fi sọ wípé kí ni wọ́n ń béèrè lọ́wọ́ mi ohun tí èmi kò mọ̀ jí rẹ̀, wọn ò ṣàdédé béèrè rẹ̀ lásán, nítorí pé kí ni wọ́n fẹ́ fi yìí ṣe yẹ̀yẹ́, wọ́n fẹ́ fi ṣẹlẹ́yà, wọ́n sì fẹ́ pọ́n ọ lójú. Ènìyàn ló nìyẹn. So fún ìdí èyí, má kọ́kàn lé nìyàn, má gbára lé nìyàn, má dára lé nìyàn, ṣùgbọ́n ta ni o? Ọlọ́run àti Jésù Kristi, gẹ́gẹ́ bí adẹ́tẹ̀ ṣe ṣe. Ó ké tọ̀ Jésù Kristi nígbà tó kò láti ibi tí ń bọ̀ wá. Nígbà tí ó ń bọ̀ láti òkè sọ̀kalẹ̀ wá, ó ní Jésù Kristi, bí ìwọ bá fẹ́, ìwọ lè mú mi lára dá. Gbọ́, Jésù wípé mo fẹ́ kí wọ́n mú lára dá, kí wọ́n rí mú lára dá. Akọ́ wípé ó gbọ́wọ́lé lójú ẹsẹ̀ kan náà, ẹ̀tẹ̀ rẹ̀ sì lọ. Ìwọ náà lónìí, ta ló ń ké pè? Èmi náà lónìí, ta ni mò ń ké pè? Ta ló ń wojú? Ta ni mò ń wojú? Ènìyàn ni àbí Ọlọ́run? Aláwo ni àbí oníṣègùn? Wòlíì ni, pásọ̀ ni àbí àwọn ọ̀rọ̀, àbí àfà, àbí ìmáàmù, àbí dàdà ni? Ajíhìnrere ni àbí àwọn tí wọ́n lówó, àbí àwọn tí wọ́n lọ́lá, àbí àwọn tí wọ́n lọ́rọ̀? Àwọn tí wọ́n lágbára ni àbí àwọn tí ẹsẹ̀ wọn gùn, gẹ́gẹ́ bí àwọn Yorùbá ṣe máa ń wí? Torí kò sí ìrànlọ́wọ́ tó péye tó dára lọ́dọ̀ àwọn wọ̀nyí. Àwọn ìrànlọ́wọ́ èdè, àwọn ìrànlọ́wọ́ tí èèyàn máa sunkún àìkún àìsùn àsuntán, tí ò ní lè sun jáde, tí ò sì lè rò fún àwọn èdè fún ènìyàn ni èèyàn máa sun pẹ̀lú àwọn wọ̀nyí. Tó bá bá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ wọn, ọ̀dọ̀ Ọlọ́run nìkan àti Jésù Kristi ló ti lè bá ìrànlọ́wọ́ lọ, tí wọ́n yóò sì yanjú ìṣòro rẹ lójú ẹsẹ̀, tí ìbànújẹ́ ayé rẹ yóò sì di ohun ìtàn. Tó àmọ́ sọ pé nígbà kan rí, ìrìn jẹ, nígbà kan rí, ìrà sọ̀wọ̀, nígbà kan rí, mò ń rìn láì ní bàtà, nígbà kan rí, mò ń sọ ẹsẹ̀ gírí káàkiri, nígbà kan rí, bẹ́ẹ̀ pé ní àwùjọ tí mo bá sọ̀rọ̀, wọ́n fi mí ṣe yẹ̀yẹ́, nígbà kan rí, èkísà ni mò ń wọ̀. Ṣùgbọ́n ògo ni fún Olúwa lókè ọ̀run lónìí. Bí ìníjọ aṣọ méjì àbí mẹ́ta lọ, ìsáwọ́ kìsà mọ́. Ọlọ́run ti fi ẹwà àti ògo rẹ̀, ó fi bò mí, ó jẹ́ kí n mọ̀ dòwò nígbà gbogbo pẹ̀lú aṣọ méjì àti mẹ́ta tí mo ní yẹn. Bí Ọlọ́run ṣe mọ́ dára rẹ̀ nínú ayé ènìyàn náà, tó bá lè gbàgbọ́, tó lè tọ̀ wá, tó képe, tó gbàgbé gbogbo tí ń bẹ láyìíká rẹ̀, tó yẹ pé Ọlọ́run nìkan ló kojú, ló wò lójú gẹ́gẹ́ bí adẹ́tẹ̀ ṣe ṣe. Tó wá gbọ́ kiri kan, ohun kan tọ́lọ́run tó fẹ́ kémi àti ẹ̀ka mọ̀. Ọ̀gbọ́n ló lè fi ìtara àti ìgbàgbọ́ lá ké pe Ọlọ́run. Mọ́ sí lára àwọn tó yẹ pé kiri, wọ́n kàn wà tí wọ́n kàn pò yọ̀ àti wọ́n tẹ̀lé Jésù Kristi. A kọ́ wípé nígbà tó kó lórí òkè, ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ń tọ̀ lẹ́yìn. Ṣùgbọ́n sí gbogbo ọ̀pọ̀ ènìyàn tí wọ́n ń tọ̀ lẹ́yìn, sí gbogbo wọn ni wọ́n rí ìgbàlà, sí gbogbo ni wọ́n rí ìwòsàn, sí gbogbo ni wọ́n ní Jésù dá láre, sí gbogbo Jésù dá lóhùn? Kí ló dé tí ó fi jẹ́ pé kì í ṣe gbogbo wọn? Nítorí pé kí ni, púpọ̀ nínú àwọn tí wọ́n ń tẹ̀lé, wọn ò ké. Púpọ̀ nínú àwọn tí wọ́n ń tẹ̀lé, ìyanu nìkan ni wọ́n kàn wá láti wọ́n, ó ṣe ìyanu, ó gbẹ̀ nìkan là, ó wẹ̀ nìkan sà, làwọn ń ṣe kí ni, làwọn ń sáré kíjokíjo tí wọ́n ń tẹ̀lé káàkiri sí. Ó sọ èso àkàrà àti ẹja wẹ́wẹ́, ó sọ di ẹyọ kan, ó sọ di àmọye gba, tẹ́ pé àwọn jẹ, àwọn yẹn jẹ lọ́pọ̀lọpọ̀, agbọ̀n 12 ṣẹ́kù, 30 agbọ̀n ṣẹ́kù, 100 agbọ̀n ṣẹ́kù. Làwọn yẹn ń tẹ̀lé káàkiri sáà tó lọ́ mọ̀ wọ́n gbà gbogbo. Títẹ̀lé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń tẹ̀lé káàkiri kì í ṣe fún nǹkan méjì, láti máa wò pé kí ni ìyanu mi tí ó tún ṣe sí, kí ni àti ó tún dáwò, èbó ni ó tún lọ ṣe, kí ni, ẹ jẹ́ ká tún lọ wòran. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ṣe lónìí, wọ́n mọ̀ pé ìsọjí ń bẹ níbí báyìí, Wo ìsọjí ẹ̀, kò sí bí onísọjí ẹ̀ ṣe lè ṣiṣẹ́ ìyanu sí agbára tó, kò yọ sọ pé òun ò rí tiẹ̀ ṣe. Tó a tún gbọ́ pé ìsọjí ẹ̀ tó bẹ́ẹ̀ mì kan náà yóò tún ṣe kiri, yóò tún lọ, yóò àmọ́ lọ káàkiri gbogbo ibi tí ìsọjí wà nítorí àti máa sọ wípé kiri òun wá bẹ́ẹ̀ ti pé ọ̀nà àbáyọ sí ṣùgbọ́n àti ìṣòro àti ogun ayé rẹ̀, àìsàn tí ń jà àtàrùn tí ń ṣe, yóò mọ̀ sọ pé òun ò rí, kò lè rí. Ètò pé kí ni kì í ṣe Ọlọ́run, kì í ṣe Jésù Kristi ni wá, bí kò ṣe wípé kí ni bẹ́ẹ̀ ti pé ìran àti àsọtẹ́lẹ̀ èyí tí àwọn èèyàn sọ nínú ayé rẹ̀, èrò òkìkí àrírí ń wá káàkiri gẹ́gẹ́ bí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti tọ̀ Jésù káàkiri lẹ́yìn. Ṣùgbọ́n ọkùnrin tó ké pe Jésù Kristi ń sàdẹ́tẹ̀ yìí gbọ́, ó jáde wá níbi tí wọ́n lé wọn sí lẹ́yìn odi láti lọ bá a ní. Ìwọ náà jàjà bọ́ kó o débi tá a gbé ọ pamọ́ sí láti ké pe Ọlọ́run. Kí ni òun náà tí wọ́n lò láti fi pọ̀ ọ́ lẹ́dùn mọ́? Wo bàjẹ́, dáná sun, fọ́ wẹ́wẹ́, fọ́ lúlú, kókó wọn dànù, kọ́ ìyanu wípé kò sí èèwọ̀. Ọlọ́run dá láì pé kí àwọn kankan máa jẹ gàba lórí rẹ̀. Ọlọ́run dá ọ láti máa jẹ gàba lórí gbogbo tó dá ni. So gbogbo àwọn tó ti jẹ́ àwọn ẹni òkùnkùn yẹn, wọn ò sí lára wọn tí Ọlọ́run dá wípé kí ọmọ lẹ́yìn àwọn ara wọn ti di ọ̀kan lára àwọn ẹranko, igi, ewé tọ́lọ́run dá láì pé kí àwọn ènìyàn ká mọ̀ jọba lórí rẹ̀. So tó bá ti gbẹ́kẹ̀lé Ọlọ́run, so gbogbo àwọn wọ̀nyí wọ́n ti di ohun tí wọ́n ti di ọ̀kan lára àwọn nǹkan tí Ọlọ́run dá tó ní kéèyàn ọmọ jọba lé lórí. So ó ní agbára lórí ayé wọn. Bá gbogbo tí wọ́n ṣe yẹ kọ́ lánàgbò. Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, ọmọ Abraham, olùgbàlà aráyé, ọ̀yá wáyé mi sàn, mo fẹ́ ìyanu ńlá, ìtòlógo ńlá. Ó sì rí i pé Jésù Kristi yóò dán Ọlọ́run tó bá lè fi ìgbàgbọ́ ńlá képe nínú ìrẹ̀lẹ̀, nínú ìfẹ́, nínú ìṣọ̀kan, nínú òtítọ́, nínú ìran rere tí èsè ìran búburú. Ìjọ pé èyí náà wà lára àwọn kan tí ọ̀pọ̀lọpọ̀ fi rí ìyanu wọn gbà á tọ́lọ̀ bá lè gbàdúrà òun, tọ́lọ̀ gbogbo nǹkan bá fi padà bọ̀ sípò, gbogbo àwọn tí wọ́n pòun lójú òun jẹ́ kí wọ́n dà mọ̀. Kí ló fẹ́ kí wọ́n dà mọ̀? Ní wọ́n bàtà bá sì dé àwọn èrò nínú ayé rẹ̀, Ọlọ́run ò ṣetán láti dán lóhùn nítorí pé ó ti mọ̀ pé kí ni ìtọ́ ń béèrè lọ́wọ́ rẹ̀ láti mọ fòró yòrò ni. Ọlọ́run sì nídìí pé kẹ́nìkan fòró yòrò lójú kan sọ wípé ẹnikẹ́ni ọmọ sì gbẹ̀san, nítorí pé tòun ní ẹ̀san, òun ò fẹ́ ẹnikẹ́ni láyè láti gbẹ̀san lọ́wọ́ ẹnikẹ́ni. Tó bá ti ní àwọn èrò búburú wọ̀nyí, gbọ́ mi, ó ké pe Ọlọ́run, Ọlọ́run yóò gbọ́ tiẹ̀ gẹ́gẹ́ bó ṣe gbọ́ adẹ́tẹ̀ yìí. Ó ké pe Jésù Kristi, yóò gbọ́ tiẹ̀ gẹ́gẹ́ bó ṣe gbọ́ adẹ́tẹ̀ yìí. À ń palẹ̀mọ́ láti jáde nínú oṣù kẹsàn-án wọnú oṣù kẹwàá lọ. Fi ayọ̀ àti dúdú àti agbára ńlá ké pe Jésù Kristi, ké pe Ọlọ́run, wá ojú rẹ Ọlọ́run nínú ìfẹ́, nínú tọ́, nínú rẹ̀ lẹ̀. Ó sì rí wípé kíni gbogbo tó jẹ́ àsànà ayé rẹ̀ ọ wá òní rí mọ́. Adẹ́tẹ̀ yìí ọ wá ẹ̀tẹ̀ ayé rẹ̀ kò rí mọ́. Kí ni tó ti di ẹ̀tẹ̀ nínú ayé rẹ̀? Kí ni tó ti di ẹ̀tẹ̀ nínú iṣẹ́ rẹ̀, nínú ilé rẹ̀, nínú ìyàwó rẹ̀, nínú ìrìnàjò rẹ̀, nínú ìgbéyàwó rẹ̀? Nípa ọ̀rọ̀ tí tó sọ ọjọ́ aláàbírọ́mọ àbí aláìrí ibùjókòó rere, aláìní alábàáṣepọ̀ rere, aláìní tẹ̀síwájú níbi iṣẹ́, aláìríṣẹ́ lọ́wọ́. Gbọ́, tó bá lè fi ìgbàgbọ́ àti ìrẹ̀lẹ̀ ké pe Jésù Kristi, dandan ni wàá rí ìyanu, àyípadà rere yóò sì dé bá Jésù. Gbogbo àwọn ẹ̀tẹ̀ yẹn, ọwọ́ àwọn òrìrẹ, gbogbo àwọn àràsẹ̀, ọwọ́ àwọn òkò lè rí wọn. Bẹ́ẹ̀ ni yóò sì rí fún èmi àti ẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtàgbára inú ayé mi, láti jẹ́ kí n mọ̀ wípé kiri ìwọ àníwọ nìkan ṣoṣo ló ní ọ̀nà àbáyọ àti ìṣòro mi láti mú kí ìṣòro ẹ̀mí kó di ohun tàn pátá. Èmi sì ké pé ìwọ sì ti wọ́n sì fòpin sí gbogbo ìṣòro mi yàtọ̀ kókó lọ, ó di ìtàn pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Atóbìṣe, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ. Èyí fún ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n fi kọ́ mi, tó fi bọ́ mi, tó fi yé mi wípé kí ni àní ìwọ nìkan ṣoṣo ló ní ọ̀nà àbáyọ sí ìṣòro ayé mi. Bẹ́ẹ̀ ni àní èmi ké pé ìwọ sì ti gbọ́ tèmi. Bẹ́ẹ̀ ni gbogbo tíṣẹ́ ìṣòro àti ìṣòro ayé mi, ẹ̀yìn tí ayé pàpàtà, àṣẹ yóò kó wà àrùn akẹ́rù ìrora ayé mi àbínú iṣẹ́ mi ní gbogbo ìṣètò pàpàtà, ó ti di ohun ìtàn pàpàtà, ìtọ́ pé èmi kò tó gbòòrò wọn mọ́. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ rẹ Mímọ́. Ayé rẹ Bàbá, ní orúkọ Jésù gba ọpẹ́ àti ìyìn. Àtòbìjọ, ní orúkọ Jésù gba ọpẹ́ àti ìyìn. Èmi àdémọ̀bẹ̀rẹ̀ gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀rọ̀ mo mọ̀ sọ wípé o ṣe, àní gbogbo ọ̀rọ̀ mo yin orúkọ lógo, àní gbogbo ọ̀rọ̀ mo gbórúkọ rẹ ga, àní gbogbo ọ̀rọ̀ mo fọpẹ́ àti forúkọ rẹ. Mo sọ pé kábíyèsí rẹ Ọlọ́run ayé rẹ, ẹ̀mí àwọn Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún ìjẹ́rìí agbára àti wà láàyè rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ agbára ńlá rẹ èyí tí wọ́n tún ti lọ sínú ayé mi ní ọ̀tun láti mú gbogbo tí ń ṣe ẹ̀tẹ́, àìsàn, àrùn gbogbo nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú ilé mi, nínú gbogbo tí ń ṣe tèmi pátá kúrò.
Tó sì sọ wọ́n di ohun tí èmi ò ní gbúrò wọn mọ́ láíláí, èyí tí ayé mi sì gbà yípadà ọ̀tun, iṣẹ́ mi, ilé, ọ̀nà mi àti bó ṣe tèmi gba yípadà rere ọ̀tun láti mọ mọ́ mi, láti mọ fọn tògótògó. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àjùlọ bàbá àgbà alágbára ńlá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún títóbi àti agbára rẹ̀ ni, èyí fún agbára ńlá rẹ̀ ni, èyí tí wọ́n tún ti rẹ̀ jáde ní òwúrọ̀ yìí, àìnípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n ti fi kọ́ mi tó ti fi bọ́ mi. Ìjẹ́ gbogbo tí ń ṣe ẹ̀tẹ́, gbogbo tí ń ṣe àṣà, gbogbo tí ń ṣe àrùn àìní ayé mi, nínú iṣẹ́ mi, nínú ilé mi lọ́nà gbogbo ṣe ní pátápátá, àìní wọ́n ti mú wọn kúrò pátá, àìní èmi kò tún gbúrò wọn mọ́, àní àlàáfíà àti ọgbà kò sì jí tèmi, àyípadà orí ọtún ti dé bá yé mi. Ìjẹ́ pé àní rírò ògo, àní èmi ó ti mọ fọ, àní gbogbo ṣe tèmi ó sì mọ fọ ṣe, àní ògo tuntun, àní gbígbà tuntun, àṣẹ tuntun yóò sì mọ jíjẹ ní gbogbo ọ̀nà. Olúwa ọmọ ṣé o, alágbára mo sọ wípé o ṣé, atóbijù mo sọ wípé o ṣé, orí ọ̀fẹ́ mo sọ wípé o ṣé, èmi àní ẹ̀mọ́ bẹ̀rẹ̀ mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èmi mọ̀ lóore o, mo ṣe gbórúkọ rẹ ga. Èmi mọ̀ lóore o, mo ṣe fọpẹ́ àtòkò forúkọ rẹ. Èmi mọ̀ lóore ni mo ṣe júbà rẹ, mo ṣe ń gbé orúkọ, mo ṣe ń yọ̀, mo sọ pé àní ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ àjùlọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ìgbéga ọ̀tun tí ọ̀tún mú dé bá ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ ìtóní gbogbo ńlá tó sì so èso rere nínú ayé mi, nípa ọwọ́ agbára ńlá rẹ èyí tí ò fi mú mi lára dá, tó fi wò mí sàn, tó fi gbogbo tí ń ṣe ẹ̀tẹ́ àti àrùn gbogbo kúrò nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú ilé mi, nínú gbogbo tí tẹ̀mí pápátá, láti mọ̀ mú kí ayọ̀ gbàlá tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn ni ìtẹ́nikẹ́ni lè bàjẹ́, nikẹ́ni lè gbà lọ kọjá sí mi. Bàbá ọmọ ṣe gba ọpẹ́ àti mi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo, mo gbé ọ ga, mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ, èyí fún títóbi agbára rẹ àti àṣẹ ọ̀rọ̀ rẹ, agbára ọ̀rọ̀ rẹ ni èyí tí wọ́n fi mú ayé mi lára dá, èyí tí wọ́n fi mú gbogbo tí ń ṣe ẹ̀tẹ́, àrùn àti gbogbo tí ń ṣe àìsàn gbogbo àríkòrò ayé mi, kò nínú iṣẹ́ mi, kò nínú gbogbo tí ń ṣe ilé mi àti gbogbo tí ń ṣe tèmi pátápátá. Èyí jẹ́ pé àní kò tún sí ìdààmú àti ìfòròkọ̀lù ayé mi mọ́. Èyí jẹ́ pé ayọ̀ ńlá tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn ni èyí tí ẹnikẹ́ni ò lè gbà yọ, àlàáfíà tó ga tó gbòòrò tó gbòòrò tó ẹnikẹ́ni ò lè tọwọ́ bọ̀, àní ó ti di tèmi tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ̀ àti ti iṣẹ́ àti ti ilé àti ọ̀nà àti gbogbo ti tẹ̀ wọ́n pátá. Ògo ni fún orúkọ rẹ bàbá. Èmi yìn ọ́ lógo fún títóbi àti agbára rẹ wọ̀nyí, èyí tó pé ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ̀, àní èmi jẹ́ jọ́bẹ̀ sí fọ̀ nínú ògo, àìjọ́bẹ̀ sí pàṣẹ nínú ògo, àìjọ́bẹ̀ sí nọ́lá bọ́nà ọlá nígbà bọ́nà ìgbà ṣe bọ́ ṣe rere. O ṣé o Ọlọ́run ayérayé, atóbijù, ológo jù, olórí ọ̀fẹ́, èjìnlẹ̀ fẹ́ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èmi ìbàlẹ̀ bá àwọn bàkọ́tù kọ̀bọ̀tù láti fi yan fún gbogbo orí láwọn yóò mọ̀ ṣe o, fún ayé mi tó mú bọ́, àní fún iṣẹ́ mi àti ilé àti agbó ṣe pátá, èyí tó mú bọ́ lógbó tí ń ṣe àrùn ẹ̀tẹ̀ gbogbo pátá, èyí tó ń dá ayé wa lójú kan, àyè tó sọ wá jẹ aláìlẹ́nu ọ̀rọ̀ nígbà gbogbo àwùjọ. Olúwa ọmọ ṣe, ológojọ ọmọ ṣe o, ìfún àyípadà tó ń gbókò nípa jẹ́ pé àní gbogbo ọ̀nà àní gbogbo jẹ́ ọmọ tí lóògùn bọ́ọ̀lù ògùn lọ́la bọ́ọ̀lù ànúgbègbè bọ́ọ̀lù ànúgbègbè bọ́ọ̀lù ògùn. Ìbàrẹ̀ Ọlọ́run títọ́, ìbàrẹ̀ Ọlọ́run òdodo, ìbàrẹ̀ Ọlọ́run ayérayé, Alpha Omega, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Títí ayé lè bí ọmọ yẹn tí mo gbórúkọ ìga òṣìṣẹ́ ọba ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run òtítọ́, ìwọ Ọlọ́run òdodo, ìwọ Ọlọ́run ẹni rere jùlọ láyé àti ní ọ̀run, èmi wá síwájú rẹ, mo wólẹ̀, àánú ni mo ń béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ìwọ Ọlọ́run àánú, ìwọ Ọlọ́run oore ọ̀fẹ́, ìwọ Ọlọ́run olótìtọ́ àti olódodo àti ẹni rere jùlọ láyé àti ní ọ̀run, àní èmi wá síwájú rẹ, mi wólẹ̀ níwájú rẹ sẹ́, mo béèrè fún àánú, oore ọ̀fẹ́ àti ọ̀nà ní orúkọ Jésù. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ṣẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ̀yà ṣàánú fún mi, dárí gbogbo tí ìrékọjá jì mí. Àánú ni mo béèrè fún, bàbá, ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo ìrékọjá jì mí, sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi, sọ mi di mímọ́. Nítorí pé àní lẹ́yìn rẹ, àní kò sẹ́ni rẹ àti olóòótọ́ àti olódodo kankan níbi kankan. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, bàbá, sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Olúwa, àánú gba iṣẹ́ mi, sọ mi di mímọ́. Àánú gbogbo ìrékọjá mi kò sọ mi di mímọ́, àánú àti ìrọ̀fẹ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run o, ìrìbọmi ọ̀tun ni mo tún béèrè fún sẹ́. Bí mo ṣe ń jáde, bí a ṣe ń palẹ̀mọ́ láti jáde nínú oṣù kẹrin, oṣù kẹsàn-án wọnú oṣù kẹwàá lọ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá wá ṣèrìbọmi tuntun ayọ̀ fún mi nínú rẹ̀. Gbogbo tí a ti kọ́ nípa mi níbi ní búburú ní àdára pátápátá, ó yá kó di píparẹ́, àti ibi tá a kọ́ sí ni o, àti ohun tá a kọ́ ni o, àti àwọn tí wọ́n kọ́ ni o, àti ohun tí wọ́n lò tí wọ́n fi ń kọ́ ni o, àní èyí yòówù kó wù kó jẹ́, bàbá, Ní orúkọ Jésù Kristi, gbogbo ọgbọ́n di píparí. Èrè bọ́bí ọ̀tún tí gbogbo agbára tó fi wá ṣe irú ayé mi bàbá, tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni. Ọ̀yá kiri gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ọ̀ka ènìyàn, èyí òkú òkú yẹ, gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran, èyí tàdúgbò, tàgbègbè, tàwùjọ, tìjọ Ọlọ́run àbí tibikíbi yòówù kò wù kò lè jẹ́ yá àti ibi tí wọ́n gbé ṣiṣẹ́ àbí torílẹ̀-èdè tí àbí tàdúgbò tí mò ń gbé, gbogbo wọn kí wọ́n di aláìlágbára lórí ayé mi láì kò síbi kankan. Gbogbo ibikíbi tí wọ́n ti nípa, tí wọ́n ti lapa lórí ayé mi, ó yá kí wọ́n di ẹkún, wọ́n di fa tuntun gbogbo níbẹ̀, àìkú wọ́n sì jẹ́ ohun tórótóró. Ayé mi ya kókó fún ìgbà ọ̀tun rere yìí tí mo ní nípa tàgbà lórí ayé rẹ̀ mọ́. Èrè bọ́ bí àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Kí ni gbogbo àwọn nǹkan tó wà nínú ayé mi tí ó fògo àti fún Ọlọ́run alààyè? Kí ni gbogbo àwọn nǹkan tó wà nínú ayé mi tí Ọlọ́run ò tò sí? Mo fẹ́ mo kọ̀, Olúwa, tí gbogbo fà wọ́n tún kó nínú ayé mi, kó dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù Kristi yà fi pa wọ́n kó nínú ayé mi. Òmíràn tó dàbí aṣọ mi di mímọ́ ní gbogbo jẹ́ kí mọ́jọ́ wà mú yangàn ohun àwòkọ́ṣe rere àtàpẹ́rẹ́ rere fún Ọlọ́run alààyè. Ìjọba orúkọ bá ti bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Òmíràn tó dàbí rẹ̀, èrè bọ́ bí àkọ́tún ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Wàá túbọ̀ dá mi láre ju bí bàtà tẹ̀ wá lọ. Jẹ́ kí túbọ̀ mọ̀ dá láre gbàtà tí wá lọ. Jẹ́ kí túbọ̀ mọ̀ dá láre ju tàtẹ̀ wá lọ. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, ibikíbi òkè lè dé lórílẹ̀-èdè àgbáyé. Olúwa, wá túbọ̀ mọ̀ dá mi láre. Jẹ́ kí mo jẹ́ kí mo dá láre, jẹ́ kí mo dá láre gbà níwájú gbogbo ènìyàn pátápátá. Òmíràn tó tún dàbí rẹ̀, rèrè bọ́bi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi lọ́sàn káfá, Olúwa ṣe fún mi ní àkọ́tún. Ọ̀yá, oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́ àti ní àti gbéga àti ṣílógo rẹ àti tí ènìyàn gbogbo, ọ̀yá kí tó mọ rí wọn gbà ju bó ṣe rí gbà lọ. Ayé mi kó tó bọ̀ kún fún ìbùkún, ògo, ọlá àti ìwà títóbi rẹ, èyí tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n. Ẹ̀rí rẹ ayọ̀ mi kó wá lógo tó ta tó lógo jùlọ, tó tóbi jùlọ. Ògo ayé mi kó wá mọ búyọ bí ọjọ́, kó wá mọ tàn bí òrùn, ìtẹ́nikẹ́ni lè dádúró àbí dọwọ́ bò. Wo àdúrà yìí, ó lè má wúlò fún ọ, kò ṣe kankan mọ́ gbà lórúkọ ti tèmi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Àìṣe Ọlọ́run ayérayé bàbá, àìbò béèrè fún ìrìbọmi àkọ́sọ àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ kan bàbá, ẹ̀yà bá ṣe ìrìbọmi àtún fún mi sẹ́, ẹ̀yà bá ṣe ìrìbọmi ọ̀tún fún mi sẹ́. Àìní àìpalẹ̀mọ́ láti jáde nínú oṣù kẹsàn-án, àwọn oṣù kẹwàá lọ, ìrìbọmi ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ kan bàbá, ẹ̀yà bá ṣe fún mi. Àìní ìrìbọmi ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, bàbá ṣe fún mi. Àìní kí ni gbogbo tí ìsàwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo èyí tá a ti kọ nípa mi, àbẹ́ èyí tá a kọ lọ́wọ́, èyí bí àbí tá a tún láti mọ kọ, àbẹ́ èyí tá a tún mọ kọ ní ọjọ́ iwájú ni. Ọ̀yá, àìní ìlú orúkọ Jésù, gbogbo ẹ̀yà kò di píparẹ́ báyìí. Ìrìbọmi ọ̀tún ẹ̀jẹ̀ aṣọ fún gbogbo kò di píparẹ́, àti ohun tí a kọ ni o, àti tí a kọ ni, àbí tí a tún mọ kọ ni, àbí tí a kọ sí ni, àti àwọn tí kọ, àti àwọn tí wọ́n fi kọ, àti àwọn tí bẹ́lẹ̀ àti tàbí lọ́wọ́ ẹ̀, gbogbo ní orúkọ Jésù kò di píparẹ́ sẹ́, lórúkọ Jésù kò di parẹ́. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo ìfọyà ṣe fún mi bàbá. Ọ̀yá, àní kí ni gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn kan ènìyàn, Sátánì àtàrí kérékéré, ègún, èpè àti májẹ̀mú gbogbo pátá, èyí ti ìran ní tàdúgbò tàgbègbè ní tìjọ ní àyè ti àwùjọ ní àyè ti orílẹ̀-èdè ti ìlú ní àbí tàgbègbè tí mo gbé ní àbí ti ibi iṣẹ́ ní, Olúwa, gbogbo àìkíwò di aláìlágbára pátá lórí ayé mi, àìkíwò di asẹ́kíwò tó fún, àìkíwò mọ̀ sí ní pátápátá lórí ayé mi àti gbogbo ṣe tèmi mọ́, àìkíwò mọ̀ sí ní pátápátá kankan lórí ayé mi àti gbogbo ṣe tèmi sẹ́. Bàbá ayá pàtó lọ, àìrìbó àkọ́tún àjẹ Jésù àṣẹ fún mi. Ẹ̀yà gbogbo kí wọ́n di aláìlágbára ìjẹta bá rí ìjọba tiẹ̀ ńlá pàkọ́ lórí ayé mi, ẹ̀yà kó di ìfàtútù gbogbo gbogbo, àìkó sì jẹ́ ohun tẹ́rù tẹ́rù, àìkíwò jẹ́ ohun tí kò ṣe mọ́. Bàbá, àìní ìgbà tó kó dé bá ayé mi, agbára tó yà mọ́ fún àkóso ayé mi sẹ́. Ìní orúkọ Jésù, mo béèrè fún ìrìbọmi ọ̀tun sẹ́, àìnínú ẹ̀jẹ̀ Jésù tó sẹ́, bàbá ṣe fún mi sẹ́, máa ṣe ìrìbọmi ọ̀tun fún mi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí ò fògo àti fún Ọlọ́run alààyè? Kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí ò múnú Ọlọ́run alààyè dùn? Àní mo fẹ́ mo kọ̀ tí pàtì kókò, ọ̀yà mú ọ kó nínú ayé mi, ọ̀yà dáná sun wọn, fà wọ́n tuntun kó nínú ayé mi, ọ̀yà dáná sun wọn. Àní fẹ́ ẹ̀jẹ̀ Jésù Kristi á fi fọ̀ jáde kó nínú ayé mi, kọ́mọ̀ sí kó eruku tó kéré jùlọ rárá tó nínú ayé mi sẹ́, ní orúkọ Jésù Kristi. Ayé mi ọ̀yà kó akó wá di mímọ́ pátá fún ògo àti lógo rẹ. Ayé mi ọ̀yà kó akó fún ìmọ́lẹ̀ rẹ. Àìní gbàgbọ́ lórí kí wọ́n jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ àìní fún gbogbo ẹ̀ níbikíbi, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní orílẹ̀-èdè gbogbo, ní àwùjọ gbogbo, àìní mẹ́rin àgbàlá ayé, àìní ayé ẹni gbogbo ọjọ́ ayé mi, àìkí máa jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run alààyè, àìkí máa jẹ́ ohun ìdùnnú fún Ọlọ́run alààyè, àìkí máa jẹ́ ohun àwòkọ́ṣe fún Ọlọ́run alààyè, àìkí máa jẹ́ ohun tí Ọlọ́run lè máa fi yangàn nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, nígbà gbogbo, níwájú ènìyàn gbogbo, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ṣe ìrìbọmi tuntun àìfún mi ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìjọba ọ̀run àìkú máa ṣe bọ́ sọ̀rọ̀ gbọ́mi lọ́wọ́ sẹ́ ọ̀rọ̀ àìní sí ìrìbọmi àkọ́tún Mo fi wá ṣe fún ẹ̀jẹ̀ Jésù Kristi, ìjọba kọ́ sí bọ́sọ̀ lọ́wọ́. Ìjẹ́ mo ké o ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Bàbá, ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀, bàbá, ṣe fún mi sẹ́, ẹ̀ ṣe fún mi sẹ́, ju tí àtẹ̀wá Olúwa, àdìwá tó mọ̀ dá mi láàrin, àìjọ tó mọ̀ dá mi láàrin, àìjọ tó mọ̀ dá láàrin gbà, àìkí tó mọ̀ jẹ́ ìdá láàrin, ká tó mọ̀ dá mi láàrin, kí tó mọ̀ dá láàrin gbà, àìkí tó mọ̀ dá láàrin nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi sẹ́. Àìníwájú ẹnikẹ́ni yóò kó òkú lè kí ó lè jẹ́, àìní lórílẹ̀-èdè yóò kó òkè lè wà, àìní bí gbogbo yóò kéré wà sẹ́, àìní gbogbo yóò kó wà sí Olúwa, àìníwá tó mọ̀ dá mi láàrin, jẹ́ kí tó mọ̀ dá láàrin gbà, jẹ́ kí tó mọ̀ dá láàrin, àìtí bọ́ bá tó jọ ní pọ̀lọpọ̀ àdúrà tó rọ̀ fẹ́ rẹ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àkọ́tọ̀ àìnílò ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún àìní bí wọ́n ṣe pa ìbájáde ní oṣù kẹsàn-án wọnú oṣù kẹwàá lọ. Ọ̀yá, àìní orúkọ Jésù Kristi, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti ìgbé àti ṣọ́gbà dálágbà láàrin rẹ Olúwa àti ènìyàn gbogbo. Ọ̀yá, kí túbọ̀ mọ́ ní wọn bàtà tí wá lọ, àìkí túbọ̀ ní wọn bàtà tí wá lọ, ọ̀yá, kí túbọ̀ ní wọn bàtà tí wá lọ, àìjẹ́ kí túbọ̀ ní wọn bàtà tí wá lọ. Ayé mi wá túbọ̀ fọ ní ògo tí mo ṣe fọ ní ògo lọ, ayé mi kó túbọ̀ fọ tògo tó mo ṣe fọ lọ, àti ayé mi àti iṣẹ́ mi àti ilé mi àti ìlú àti bó ṣe fọ, kó túbọ̀ fọ tògo tó mo ṣe fọ lọ, àìkó túbọ̀ fọ ní ògo bó ṣe fọ ní ògo lọ. Àní ògo ayé mi kó tó àbúrò pàpàdà àní kíkọ́ lágbà àtàṣe rẹ ju bó ṣe bí ọlọ bọ́jọ́ ṣe bí tí kò ní ìdíwọ́ kankan. Àní ògo ayé mi kó àmọ́ pátápátá àṣẹ àṣẹ, àní bóun ṣe ń yọ, bóun ṣe ń tàn tagbára pátá tẹ́lẹ̀ kò lè dáwọ́ àgbẹ̀ pamọ́ ni Olúwa. Àní inú ẹ̀rí ayọ̀ mi, àìkó wa lógo tó ga, kó bẹ̀ sí lógo tó ga tó tóbi tó lè gbé tó tó jẹ wọ ìjọsìn mọ́ mi gbogbo àgbáyé. Bàbá, àní ìrìbọmi àkọ́tún ẹ̀jẹ̀ ya ṣe fún mi sẹ́. Bàbá, ẹ̀yà ìrìbọmi àkọ́tún ẹ̀jẹ̀ Jésù tó ya ṣe fún mi sẹ́. Àní ayé mi kó tó kó fún àti lógo ìgbà ẹ̀rí ayé mi kó tó mọ̀ bó ti gbọ́ lọ nítorí lógo àti lógo rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo ń fẹ́ agbára ètò ju gbogbo agbára lọ àti àkọ́tún nẹ́ẹ̀mí mímọ́, èyí tí kìí kú, tí kìí rẹ̀, tẹ́nìkẹ́ni ò lè pa. Olúwa, gbé wọ̀ mí lójijì bí mo ṣe ń jáde kúrò, bí mo ṣe ń palẹ̀ láti jáde ní oṣù kẹsàn-án wọ ní oṣù kẹwàá lọ. Olúwa, kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe ní àkọ́tún, èyí tí ẹnikẹ́ni ò lè pa, èyí tí ẹnikẹ́ni ò lè bàjẹ́, èyí tí ẹnikẹ́ni ò lè tọwọ́ bọ̀ àti láti mú kọ́ bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Olúwa, kọ́ mi fún agbára, mo tó pé mo ń fẹ́ agbára. Bàbá, bẹ́ẹ̀ tí pé agbára èyí tí ẹni èyí tí mo fi mọ́ jẹ́ aṣọ tó daṣọ lọ nínú rẹ̀, èyí tí mo fi mọ́ ké pe wọ Ọlọ́run, àti tí mo sì mọ́ rí ìdáhùn ayọ̀ níbo tí sì mọ́ náà rí. Olúwa, gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti lẹ́mìí mímọ́ rẹ mo ń béèrè fún bàbá. Olúwa, gbé wọ̀ mí lójijì. Àní mo ń fẹ́ agbára àti lẹ́mìí mímọ́ rẹ, èyí tí ẹnikẹ́ni ò lè dàgbà àbí tí lọ́wọ́, èyí tí ẹnikẹ́ni ò lè pa àbí tí ẹnikẹ́ni ò lè bàjẹ́. Ó Olúwa, èyí tí mo fi mọ jẹ́ alágbára àkọ́tún nínú rẹ, èyí tí mo fi lè mọ nígbàgbọ́ tó jinlẹ̀ nínú rẹ, èyí tí mo fi lè mọ képe wọ Ọlọ́run àyè tí mo sì képe lọ, èyí tí mo fi lè ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ pátá tí mo sì ní ìgbẹ́kẹ̀lé lọ. Bàbá, kọ́ mi fún lẹ́mìí àtàgbára rẹ. Ọ̀yà, kọ́ mi fún lẹ́mìí àtàgbára rẹ ní àkọ́tún. Agbára tẹ́mi ra èmi kò tó ká tó kún fún ẹ̀mí àtàgbára rẹ, èyí tí ayé mi tó lè mọ gba ìyanu ayọ̀ tó ga tó lógo tó tóbi bó ṣe gbà lọ, èyí tí mo fi mọ ní ẹ̀rí ayọ̀ tó ga tó lógo tó tóbi bó ṣe ní lọ. Olúwa, ọ̀yà, kún fún ẹ̀mí àtàgbára rẹ ṣe, èyí dẹ́mi àtàgbára ní gbogbo ìgbà gbé wọ̀ mí lójijì. Olúwa, àgbà nípa ìbá ti jáde nínú oṣù kan sí láwọn oṣù kẹwàá lọ, agbára àti òkè wa, èyí dẹ́mi àtàgbára ní gbogbo ìgbà gbé wọ̀ mí lójijì. Agbára àti òkè wa, èyí dẹ́mi àtàgbára ní gbogbo ìgbà gbé wọ̀ mí lójijì, èyí tí mo tún lè jẹ́ alágbára tó jẹ́ agbára lórí aṣẹ tó tún nínú rẹ, aláṣẹ tó dáṣẹ nínú rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Agbára ní gbogbo ìgbà gbé wọ̀ mí lójijì ju agbára tó fi jọ́ lọ́rùn nínú. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó lè mọ̀ wọ́n wípé àṣejù ti pọ̀ ju, agbára, agbára ojoojúmọ́ wo àṣejù ọ̀pọ̀ ọgbọ́n tó lórí yẹn sọ ni Olúwa. Ó ní bẹ́ẹ̀ sí pé agbára mi kò tó o, bàbá fagbára wọ̀ mí, ẹ̀mí mímọ́ tó fún mi kò tó kankan, Jésù gbé mi wọ̀. So olórí yẹn tó kọrin yẹn, kì í ṣe pé kò ní agbára, ṣùgbọ́n ó wò wípé pẹ̀lú ayé tá a wà yìí, ìta pé ayé ogun, ayé ọ̀tẹ̀, ó ní tójú rẹ̀ ti rí tó fi kọrin yẹn yẹn pé pẹ̀lú gbogbo agbára tó ti ní, pẹ̀lú gbogbo làkàkà rẹ̀, bóyá ó tó rí pé ibìkan bẹ tí wọ́n ti lẹ́yìn ọ, bóyá ó ti rí ẹnìkan tẹ́ pé ó ń tàn ní agbára gidi gan nínú Ọlọ́run, ó sì kún fún ẹ̀mí mímọ́ àtàṣe Ọlọ́run alààyè, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ nǹkan tí ò tó nǹkan lọ padà gbé ṣubú. Ká mọ̀ lọ sọ́nà jíjìn ìtí gbogbo wa lè mọ̀ lọ́wọ́ ìrìnàjò Mósè. Kí ló jẹ́, kí ló kó bá Mósè? Kí ló kó bá Mósè débi ogun, ègún, èpè àti ìdílé lọ́sọ̀ Mósè dẹ́ni tí ò lè délẹ̀ lè rí? Ìbá ṣe pé Mósè tó ń béèrè fún àkọ̀tun agbára ní ojoojúmọ́ ni, tí Mósè béèrè fún àkọ̀tun ní ẹ̀mí mímọ́ àti mísí òye Ọlọ́run lójoojúmọ́ ni, Láti mọ borí, láti mọ lékè, láti mọ ṣàṣeyọrí ayọ̀. Gbọ́ mi, mo nígbàgbọ́ àti ìdánilójú pé Mósè yóò padà kó àwọn ọmọ Ísírẹ́lì délẹ̀ ìlérí. So ohun tí mo sọ ni wípé kí ni máa wò wípé ojoojúmọ́ Olúwa kún fún agbára, ó ti pọ̀jù, wọ́n kàn pọ̀ kankan, ó kéré. Tá a bá fi àtàárọ̀ títí di alẹ́ béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run àìkú tó nǹkan, nítorí pé kí ni Sátánì àti àwọn ogun ayé yìí wọn kò gbà kan sí láti mọ dọdẹ ènìyàn. Sọ́kọ́ bí lásán ni mo tó fi wà bí tí mo àti fìtí kò mi tí mo wà yìí ni. Sọ́kọ́ bí lásán lójú tó fi ń pẹ́ mi tòní lónìí ni àwọn agbára kan ni. Ọ̀pọ̀lọpọ̀ pé mò ń gbìyànjú tèmi náà bí mo níwọ̀nba bí ọ̀rọ̀ ti fún mi lágbára mọ́ ni mo tún fi láǹfààní àti lè mọ ṣe tí mo ṣe kó lè bá àwọn agbára mi tó agbára tá pé agbára Ọlọ́run bá ti tó ni, ó yẹ kí n ti kọ́lé alájà 10 bíi 10 àbí jù bẹ́ẹ̀ lọ. Tó bá yọ dédé, tó bá sì yọ náà sáti mọ̀ gbà fẹ́mi kí dandan ní kọ́kọ́ dandan kọ́ ní kọ́ gbà fúnra rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, bàbá kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí èmi ò fi lè máa ké pè ọ́, tí èmi ò sì lè, tí wọ́n sì lè máa dá mi lóhùn, tó sì lè máa ṣàyè mi lógo, táyé mi ò sì máa kún fún ògo àti ìyanu rẹ̀. Bí mo ṣe ń jáde kúrò nínú oṣù kẹsàn-án táwọn ní oṣù kẹwàá lọ, bàbá kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀, jẹ́ pé gbogbo gbàkúgbà bẹ́ẹ̀ bá ṣe ń ké pè ọ́, ìwọ yóò máa dá mi lóhùn, ó sì máa ṣe ìyanu ayé mi gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ nínú ayé adẹ́tẹ̀ ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún, agbágbé wọ̀ mí lójijì. Agbára àti àkọ́tún nẹ́ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún, agbágbé wọ̀ mí lójijì. Ìjẹ́ pé nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, nígbàkúgbà tí ẹ bá ké pè wọ́n lọ́wọ́ ara yẹ, Olúwa, ìwọ yóò mọ dá mi lóhùn. Bẹ́ẹ̀ ni ayé mi ó sì mọ kún fún ìyanu aṣọ, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi, ohun gbogbo ṣe mi ó sì mọ kún fún agbára àti ẹ̀rọ àti ìgbéga rẹ. Àyè gẹ́gẹ́ bí o ti gbọ́ ta ẹgbẹ́ ti ra tẹ́tẹ̀ yìí, Olúwa, ó yá kún fún agbára, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ. Àyè agbára àti ẹ̀mí mímọ́ àkọ́tún mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Àkọ́ agbára àti àkọ́tún ẹ̀mí mo béèrè fún, mo béèrè fún. Àyè bá ṣe ẹ̀kọ́ ló táwọn ní oṣù kẹwàá lọ, àtọ̀ kọ́ mi fún ilé mi mímọ́ àtagbára rẹ. Ìjẹ́ pé gbogbo gbàgbọ́ tí wọ́n ti kẹ́pẹ́ wọ Ọlọ́run alààyè, àìní wọ yóò sì mọ́ dá mi lóhùn, àìní ayé mi ó sì mọ́ kún fún ìyanu àtàgbára àti ìgbéga ṣùgbọ́n àti ọ̀tún ìyanu ọ̀tún ètò ọ̀tún tó tóbi jùlọ. Àìní bó ṣe ṣẹlẹ̀ nínú ayé àtẹ́tẹ́ iṣẹ́ bàbá ya kún fún agbára, ya kún fún ẹ̀mí mímọ́, ya kún fún agbára, ya kún fún ẹ̀mí mímọ́, ya kún fún agbára àti ẹ̀mí mímọ́ ṣe. Àìní tí mo nígbà tí kò yẹ gbogbo àpá tí ma ti kẹ́pẹ́ wọ Ọlọ́run alààyè, àìní wọ yóò mọ́ dá mi lóhùn lọ́gán, àìní ayé mi ó sì mọ́ gba ìyanu ọ̀tún, ìgbéga ọ̀tún, àìní ìyanu ṣe ó sì mọ́ ṣe láyé mi àti ìmọ̀ àṣẹ àti bó ṣe ní wọ́n bá dá òun kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, agbára àti ẹ̀mí mímọ́ gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Nígbà tí Mósè lọ kojú Fáráò àti gbogbo àwọn oṣó èmèrè, àwọn apidán rẹ̀ gbogbo, sọ́kọ̀ bí ọgbọ́n àti ìmọ̀ àti agbára Mósè ni? Rárá. Ó nígbà tí Mósè sì wà nínú ọgbọ́n, ìmọ̀, òye àti agbára rẹ̀ nìkan ló jẹ́ kó sá kúrò nílẹ̀ Egypt. Nígbà tó fẹ́ gbèjà àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ará Hébérù tí ń ṣe àwọn ènìyàn rẹ̀, ìmọ̀ gọ ni, ìmọ̀ farapamọ́. Tó bá ti rí àwọn ará Egypt tí wọ́n ti ń fara ní àwọn tó jẹ́ àwọn ará Hébérù yẹn, àwọn ọmọ Ísírẹ́lì, yóò wá farapamọ́, yóò lọ lu ẹni yẹn pa, yóò lọ fìyà jẹ òǹtọ̀ ní kọ̀kọ̀. So níbi tí gbé fìyà jẹ àwọn kọ̀kọ̀ níbẹ̀ ló ti gbé lù kan tí ọmọ pé àwọn èèyàn rí òun, tí wọ́n sọ pé ó pààyàn. Nígbà tó jọ́ kejì tó fẹ́ làjà àwọn Hébérù méjì tí wọ́n jà, kí ló ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀? Mósè sá lọ nítorí pé kò ti gbàgbára Ọlọ́run alààyè, nítorí pé agbára Ọlọ́run alààyè àti ilé mímọ́ Ọlọ́run kò tí ì sínú ayé rẹ̀. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run fara hàn Mósè tó pè tó kún fún agbára, tẹ̀bí Mósè kan náà tó sá nílẹ̀ Egypt ló tún padà wá sílẹ̀ Egypt yẹn, àti Fáráò àti gbogbo àwọn ogun rẹ̀ àti gbogbo àwọn oṣó àtàjẹ́ rẹ̀, orí ó sì fi mú wọn fọ́n fèrè débi pé gbogbo àwọn àkọ́bí nílẹ̀ Egypt, gbogbo wọn ni wọ́n kú pọ́n pátá. So tó bá yọ gbà, tó bá sì yọ sátìmọ̀ ìgbà lórúkọ tèmi, kì í ṣe kan tó le. Tógo mi bá búyọ, ó rí i pé màá tọ́jú rẹ̀, bisikì àti súwìtì wọ́n máa tún bọ̀ ra kóòkì sí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára kan tó ni mo ń béèrè fún wa gbé wọ̀ mí lójijì. Àní èyí tí mo ṣe nínú ṣùgbọ́n ìlà yìí lò ó tó gẹ́, èyí tí mo ṣe nínú ànímọ̀ fà kọ́mọ̀ tómi lọ́wọ́, ànímọ̀ lé kí n má ba, èyí tí mo ṣe nínú wípé ogun tó ja ìyá tó ja bàbá, àní àwọn yóò tó wá mọ̀ jèmi náà, ó tó gẹ̀. Olúwa kọ́ mi fún agbára àti lẹ́mìí mọ́ ẹ̀ láti àkókò yọ, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí tún ògo bọ́nù ògo, ọ̀yá àní kí gbogbo ìgbé mi sí wọ́n náà láti ọjọ́ yìí, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní rí ìdáhùn rẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, agbára àti dẹ́bi mímọ́ ni mo béèrè fún ní àkọ́tún. Bàbá, gbé wọ̀ mí lódìdí. Àyè mo béèrè fún àkọ́tún agbára àti dẹ́bi mímọ́ ní àkọ́tún, gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo ṣe nínú àní ìlà ìlò tó gẹ̀, èyí tí mo ṣe nínú àní ìjà kàkà láti mọ bọ́ ní ogun tó gẹ̀, àní èyí tí mo ṣe nínú wípé àní owó máa ìfẹ́ kógo tó jà ìyá tó jà bàbá tó jà ìrọ̀ òun àìkọjá mi tó gẹ̀. Bàbá, ọ̀yà kọ́ mi fún dẹ́bi mímọ́ àtàgbára rẹ̀, ọ̀yà kọ́ mi fún dẹ́bi mímọ́ àtàgbára rẹ̀. Ayé mi akọ́ wa bọ́ pàpà gbogbo tí sọ àwọn ogun wọ̀nyí. Olúwa, àní kí gbogbo tí ṣe ìgbè mi níwájú rẹ̀ tó ti pẹ́ yẹn, àní láti lè bọ́ lọ gbogbo ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mú ṣẹṣẹ, àní kí bẹ̀rẹ̀ sí rí ìdáhùn gbé àtẹ̀bẹ̀ níwájú láti tó ti pẹ́, àní ayé mi kọ́ bẹ̀rẹ̀ pọ̀rọ̀ tó ṣẹṣẹ. Olúwa, gẹ́gẹ́ bí ayé ọkùnrin adẹ́tẹ̀ ṣe gbà yí padà ọ̀tún rẹ̀, Olúwa, ayé tèmi náà kọ́ gbà yí padà ọ̀tún. Ẹ̀yà kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀, bàbá. Àní kí gbogbo igbe mi ọjọ́ tó ti pẹ́ yẹn, àní kọ́ bẹ̀rẹ̀ sí kí bẹ̀rẹ̀ sí rí ìdáhùn rẹ̀ báyìí, àní kí ayé mi kọ́ gbà yí padà ọ̀tún, àní iṣẹ́ ilé ọ̀nà máa gbó tèmi kọ́ gbà yí padà ọ̀tún, àní gẹ́gẹ́ bí ayé àtẹ́tẹ̀ ṣe gbà yí padà ọ̀tún. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Àní gbogbo igbe mi lọ́dọ̀ rẹ̀ tẹ́ sí ọlọ́dẹ tó ti pẹ́ yẹn, àní láti bọ́ bá gbogbo tuntun gan, àní láti kó lómi ìgbà ayé mọ́ làkàkà mọ́ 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 lé oore mọ́ níbà ni ọ̀yà, àní kó tó pẹ̀lú ayé mi, àní kí gbogbo ìgbé mi ìgbà tèmi ní àjọ lọ́dọ̀ olóhùn tó ti báyìí, àní pé ogo jíjà jíjà bàbá, àní kọ́ bẹ̀ sí padà bá lórí mi mọ́ ni. Olúwa, àní orúkọ Jésù kọ́ àjọ bàbá bàbá, ẹ̀yà kó fúnlẹ̀ mi àtàgbára rẹ̀ ṣe, àní kí mi bẹ̀ sí rí ìdáwọ̀ àyà àti iṣẹ́ àti gbogbo ìgbà tèmi mi, ayé mi kọ́ bẹ̀ ti pọ̀ ní ògo, àyíṣẹ́ mi kọ́ bẹ̀ ti pọ̀ ní ògo, ogo ṣe mi àkọ́ bẹ̀ ti pọ̀ ní ògo, àní ìgbà tó kó dé báyìí fẹ́ bó ti dábọ̀ ọkùnrin àtẹ́tẹ́ ni ṣùgbọ́n a máa tó fi lọ́rùn rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oṣù kẹsàn-án là ń kó nínú rẹ̀, à ń wọnú oṣù kẹwàá lọ. Táàdúrà tó bá sá ti wúlò fún ọ, ìdọ̀bálẹ̀ mi nìrí láti mọ gbà fún mi, dandan kọ́ ni kò gbà fúnra rẹ̀. Olúwa, kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀, wàá túbọ̀ sọ mi di iná àrá àpáta jìgbòlù láti mọ kọlù, láti mọ lò, láti mọ jórun tẹrútẹrú gbogbo tí ń ṣe Sátánì àtàrí kérékéré, gbogbo tí ń jẹ́ ègún èpè àti gbogbo tí ń ṣe májẹ̀mú bí wọ́n lọ́wọ́lọ́wọ́. Ó ti rí ní gbogbo àwọn wọ́n ti ń ṣe àwọn oríṣiríṣi kan sáwọn koríta, ètò túmọ̀ sí pé oṣooṣù ní àwọn ẹni ìjọba òkú, àwọn ẹ̀ka èdè, àwọn ẹni bí wọ́n tún agbára wọn ṣe láti mọ kí wọ́n lè mọ tún bá ayé àwọn ènìyàn jẹ́, láti pé káyìí tí wọ́n kó lè má dáa. So tọ́ba wúlò àdúrà kò jọ kò ní kan ṣe pẹ̀lú ayé rẹ̀, àyè sáà tí mo kéde dandan kọ́ dandan kọ́ kó ní kan ṣe pẹ̀lú ayé rẹ̀, àyè sáà tí mo gbà fẹ́ mi ètò ìfidákẹ́tọ̀ mọ òwòrán yẹn. Olúwa, kó mi fúnlẹ̀ má tó mọ̀ sọ mi dá pátá jìgbòlù yìí ní àtàrà jòrò nínú rẹ̀ ṣe èyí láti mọ kọlù, láti mọ jó jó gbogbo tí ń ṣe ìjọba òkun Sátánì àtàrí àti gbogbo àwọn ènìyàn pátá, pàápàá jùlọ láti mọ láti gbogbo kòríta kòríta èyí tí a ti ṣiṣẹ́ ibi iṣẹ́ àpò iṣẹ́ àṣeparí àwọn òkùnkùn sí ọ̀yá tí wọ́n bá kọjá bẹ̀, kí gbogbo ti iṣẹ́ àpò tí wọ́n ṣe bẹ̀, àìkọ́ bẹ̀ sí fọ̀rí fún mi, àìkọ́ bẹ̀ sí yé, àìkọ́ bẹ̀ sí dire fún mi, kí gbogbo iṣẹ́ bí yẹn kó sì mọ jó ní lọ́bàdà kó jòfó kó dasán, àwọn tí wọ́n ṣe yẹn kí wọ́n mọ fúri ara wọn kó. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tún agbára sílẹ̀ mímọ́ mo bèrè fún agbówọ̀ mi lódìdí. Ẹ̀yà sọ mi ti àpáta ìdìgbòlò èyí náà àti ara tó lójú rẹ̀ bàbá. Ẹ̀yà kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀ ní ọ̀tún àti wá lọ. Ọ̀là sọ mi ti àpáta ìdìgbòlò èyí náà àti ara tó lójú rẹ̀ àti wá lọ. Àìbí ọ̀sẹ̀ jáde ní oṣù kẹta àwọn ní oṣù kẹwàá lọ. Bàbá, àìbá tó sọ mi ti iná àti ara àpáta ìdìgbòlò ní àtàjò lójú rẹ̀ sẹ̀, àì láti mọ kọ́, láti mọ lọ́lọ́lọ́, láti mọ tóru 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 gbogbo tí ń ṣe Sátánì àtàrí kérékéré, gbogbo tí ń ṣe ìjọba òkun àti iṣẹ́ wọn àti gbogbo àwọn ṣe parí iṣẹ́ wọn pátá, àyè orúkọ Jésù rẹ̀ ṣe ìjẹ́ pé èké tó bá kọlù ẹ̀ akọ́mọ fún tuntun láì ní àtúnṣe kankan mọ́. Olùwàpọ̀ sọ ní àpáta ìdìbò ní àtàrà jòrò ní ẹ̀kọ́ pátá ní orúkọ Jésù Kristi. Gbogbo ìkórìtà kórìtà kíbi tí wọ́n bá là kọjá ni, àní gbogbo tó bá jẹ́ iṣẹ́ ibi, iṣẹ́ búburú, iṣẹ́ òkúta bá ṣe níbẹ̀ ni, àní kọ́mọ kí gbogbo iṣẹ́ ibi tí wọ́n ṣe níbẹ̀, àní kọ́mọ iṣẹ́ padà kọ́mọ dire fún mi, àní gbogbo iṣẹ́ ibi tí wọ́n ṣe, àní kọ́mọ di lọ lórí àti àtẹ̀pàtẹ̀gbẹ̀ fún mi sẹ́ ní orúkọ Jésù tí ò sí kan tí ó ṣe bí ó ṣe pé ire ìjẹ́ gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn, àní kọ́mọ ìṣe fúnra àwọn kó gbogbo tí ṣe ibi tí wọ́n torí ẹ̀ sí kábẹ̀. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́, ẹ̀yà kún fún agbára rẹ̀ ní sọ bí ti àpáta ìdìbò nínú ẹ̀kọ́ pátá àti wá lọ, sọmi di ní àtàrà dúró apá àti wá lọ, àti láti mọ kọlù, àti láti mọ lọ́lọ́, àti láti mọ tó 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 gbogbo sísẹ́ tàbí kékeré àti gbogbo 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 àti gbogbo ìkórìtà gbogbo pátá ni èyí tí a ti lè ṣiṣẹ́ ibi iṣẹ́ búburú, iṣẹ́ àṣeparí òkùnkùn àwọn kan ènìyàn sí ọdún fífi àti wọ́n bá labẹ̀ kọjá ni ọ̀yá gbogbo iṣẹ́ bí àìkọ́mọ tí aṣọ́kọ̀mọ jò fún, àti gbogbo ṣiṣẹ́ ibi tí wọ́n ṣètò fún ẹ, àìkọ́mọ ìṣe àkọ́mọ ìṣe jìnnà fún èmi ṣe, àìkí àwọn tí wọ́n ṣiṣẹ́ kó bẹ̀rẹ̀ sí fúnra kọ́ ibi bẹ̀ lórúkọ Jésù. Ọ̀yá sọ ní ti àpáta jìgbòlò èyí ní àtàjù ní àpáta jìgbòlò àwọn tóbi jẹ́ Ọlọ́run ni àìsọ ní ti àpáta jìgbòlò èyí ní àtàjù ní àpáta jìgbòlò àpáta jìgbòlò lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run sọ Mósè di ẹ̀rù. Gbogbo àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kọ̀ láti mọ rí Mósè fín. Daniel, Ọlọ́run sọ di ẹ̀rù. Gbogbo àwọn tí wọ́n bẹ tí wọ́n jọ wà ní ilẹ̀ Bábílónì, àwọn ará ilẹ̀ Bábílónì, wọ́n ń tẹríba fún wọn, wọn ò bí wọn dá tí wọ́n sọ pé àwọn ò rí fín.
Mesaki, Isaki àti Abednego bákan náà, Mọ́dékàì bákan náà. Ibi tọ́lọ̀ sọ wọ́n di ẹrù dé nílùú nílùú tí wọ́n ti kó wọn lẹ́rú, wọ́n tún jọba níbẹ̀. Kọ̀tàn síbẹ̀, Abraham, Ọlọ́run kún fún agbára, ó di ẹ̀rù. Gbogbo ibi tí Abraham dé, wọ́n máa ń bẹ̀ ní ipe dákun máa tẹ̀síwájú, àfẹ́ ìbínú Ọlọ́run. Kẹsí wọ́n tún wá bẹ̀ lásán o, àwọn nǹkan rẹ̀ tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀, wọ́n dá padà fún, wọ́n tún fún ní àwọn ẹ̀bùn míì ní ìlọ́po èyí tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀ pẹ̀lú ẹ̀bẹ̀ ipe kó dákun kó gbà kó tún súre fáwọn. Ètò túmọ̀ sí pé kò sẹ́ni kankan tó lè yọ Abraham lẹ́nu àbí tó sọ pé wọ́n fọwọ́ mú kàbí yọ gbà nǹkan rẹ̀ lọ́gbọ́n lọ́wọ́. Tó bá yọ dédé, tí ó bá sí yọ sáà tí mo gbà fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àtàgbẹ̀rẹ̀ bí mo ṣe ń jáde nínú oṣù kẹsàn-án tí mo wọ oṣù kẹwàá lọ. Ọ̀yá, wàá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú ẹ̀ pápátá, èyí tí ń gbé gbogbo tí ń sọ ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi, ìjẹ́ pé kì yóò ṣẹ́ni kẹ́lẹ́ àbí ohunkóhun kan tí ó lè dùn níwájú láti sọ pé òun fẹ́ yọ mí lábí ní mi lára. Èyí kì í tó bá dán wò ó, àtọ̀tán ni ọmọ já sí fún àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ àkọ́tún mo bẹ̀rẹ̀ bá gbé wọ̀ mí lójijì. Agbára àkọ́tún àti nẹ́ẹ̀mí mo bẹ̀rẹ̀ bá gbé wọ̀ mí lójijì. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà bàbá yàtọ̀ gbé wọ̀ jáde tó wá lọ. Wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú ẹ̀kọ́ jáde tó wá lọ. Wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ẹ̀kọ́ jáde tó wá lọ. Olúwa sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ẹ̀kọ́ jáde tó wá lọ. Láti jáde oṣù kẹta wọ oṣù kẹwàá lọ. Olúwa, àrí gbogbo ẹnikẹ́ni ìjọba yóò kàbí gbìmọ̀ yóò kó tó bá dìde. Àdájú ìjọba àbíkú náírà ayé mi àbí owó wọn ṣe tàbí àbí iṣẹ́ mi. Àríkọ́ bẹ̀rẹ̀ sí fara gba ẹ̀dá. Àríkọ́ bẹ̀rẹ̀ sí ro fẹ́, àríkọ́ bẹ̀rẹ̀ sí kọ́, àríkọ́ bẹ̀rẹ̀ sí ohun tí yóò ṣe mọ́. Àríkọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀ síwájú sí tó bá tẹ̀ wá, àríkọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀ ní àtikọ́ bẹ̀rẹ̀ jẹ́ àtẹ̀tọ́ fún iṣẹ́. Bàbá yá ti bọ̀ yọ lẹ́nu. Olúwa kọ́ mi fúnlẹ̀ ìbàtàgbára rẹ̀. Wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ẹ̀kọ́ bá àtàtúwà lọ. Àyè sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ẹ̀kọ́ àtàtúwà lọ. Bá a ṣe ń jáde nínú oṣù kẹta àwọn oṣù kẹwàá lọ. Ẹnikẹ́ni yóò kó òkú tó bá jẹ. Àìkọ́ àtúntì lè fún ìyẹn àbí àbí ìdálóró. Àbí láti mọ yọmí àbí owó ṣe tẹ̀mí lẹ́nu sẹ́. Ọ̀yà àìkọ́ bẹ̀rẹ̀ sí fara gba ìjà. Àìkọ́ bẹ̀rẹ̀ sí ní ìbínú rẹ̀. Àìkọ́ bẹ̀rẹ̀ sí bọ́ sínú ànípáńpẹ́ rẹ̀. Àìkọ́ bẹ̀rẹ̀ sí bọ́ sínú pàṣán rẹ̀. Ó Olúwa, àìkọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tí wọ́n jẹ àtẹ̀pádé àti àwọn ènìyàn sẹ́. Olúwa, àìkọ́ òkú fúnlẹ̀ bẹ̀rẹ̀ aṣọ mi di ẹ̀rù láti jìnnà nínú ẹ̀ pátá. Ìjẹ́ ẹnikẹ́ni olùsí láti lè yọ lẹ́nu àbí fún olúwa lójú kọ́mọ́, àbí láti pọ́n lójú, àbí láti mọ̀ sí ìbàjẹ́ rẹ̀ mọ́. Àti èmi àti ṣèmi àti àti bó ṣe tọ̀ ní pátá. Olúwa kún fúnlẹ̀ mẹ́ta bára ní aṣọ mi di ẹ̀rù láti jìnnà nínú ẹ̀ pátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, tí bí ìwọ lẹni tó dá ìkólọ Síónì padà pẹ̀lú agbára rẹ̀. Èmi náà béèrè fákọ̀ọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀. Nítorí pé kí ni? Èmi náà fẹ́ ní ìrírí ìyanu ńlá èyí tó lógo jùlọ. Èmi náà fẹ́ kọrin ọpẹ́ orin ìyìn. Mo fẹ́ jíjó ọpẹ́, mo fẹ́ jíjó oyin sí ìwọ Ọlọ́run alààyè. Ọ̀yá, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ìpín mi, ìṣeré ayé mi rárá, gbogbo tè mọ́ ògo àwọn ẹ̀rọ ìṣáájú ìtúyẹ kí wọ́n lò tí wọ́n rí lò tí wọ́n fi kú ni, tí ń sara àwọn ogún mi. Olúwa kó bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún mi láì kó ẹyọ kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kí n bẹ̀rẹ̀ sí gba gbogbo ẹ̀ padà. Ibi yòówù kó wù kó wà. Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ, gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí di gbà fún pápátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo bèrè bàbá gbé wọ̀ mí lódìdí. Àkọ̀tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ mo bèrè bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí tẹ́ bí ìwọ ni Ọlọ́run àní tí ó kó dá kó lọ sóde padà. Agbára rẹ ló sì fi dá kó lọ sóde padà. Olúwa, èmi náà nìyí sẹ́ àní gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe ilẹ̀ mi, ìpè mi, ire ayé wa gbogbo, àní gbogbo tí aṣọ mi tẹ́ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣàtúnṣe àwọn ogún tẹ́ kó tí wọ́n yóò tẹ́ fi kó ni. Olúwa, àní èmi náà fẹ́ gba gbogbo ẹ̀ padà. Ọ̀yá, kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Àìgbó ẹ̀kọ́ bẹ̀ sí nígbà fún padà tèlé-tèlé. Àní ibi yòówù kó wù kó wà, àwọn yòówù kó wù kó wà, ẹ̀yìn yòówù kó wù kó àbí sọ iye ọkàn mi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún láti lè gba gbogbo ìkó lọ mi padà, láti lè gba gbogbo ògo mi àti ìpín mi àti ire mi padà. Àní iṣẹ́ mi, ilé mi, àdọ́ mi àti ṣe padà. Olúwa ní kó yá kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. Àní bẹ́ẹ̀ sì ń jà nínú oṣù kẹta wọnú oṣù kẹwàá lọ. Olúwa, agbára àti ẹ̀mí rẹ kò tó gbé wọ̀ mí. Ọ̀yá, àní gbogbo ògo mi àti ìpín mi àti ilẹ̀ mi àti ilẹ̀ mi àti gbàgbọ́ ẹ̀ pàṣẹ tẹ́lẹ̀ báyìí. Àní kún fún agbára àti ẹ̀mí àgbẹ̀ kọ́ bẹ̀ sí gbà fún tẹ̀lé tẹ̀lé báyìí. Àní gbogbo àkọ́sí kọ́ bẹ̀ sí gbà fún tẹ̀lé tẹ̀lé. Àní gbogbo kọ́ bẹ̀ sí gbà fún tẹ̀lé tẹ̀lé láì kò síbi kankan. Àní gbogbo kọ́ bẹ̀ sí gbà fún tẹ̀lé tẹ̀lé láì kò síbi kankan. Bàbá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Ìdẹ́ mi mímọ́ àtàgbà mo bàbá gbé wọ̀ mí lójijì. Ìdẹ́ mi àtàgbà mo bàbá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, Tẹbí ìwọ ni Ọlọ́run alágbára jùlọ tó gba ilẹ̀ mi fún mi, èyí tí ń sàn fún àti fún oyin, ó sì tún tẹ̀síwájú láti máa gba ìyókù fún mi. Èyí tí mo ṣe kí àkọ́tún agbára sí nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ Olúwa gbé wọ̀ mí bí wọ́n ṣe ń jáde nínú oṣù kẹta àwọn oṣù kẹwàá lọ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ẹ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní kó. Nígbà tó lọ ń gba ilẹ̀ wọn fún wọn, èyí tó ti búra fún Abrahamu, Isaac àti Jacob, àwọn ọmọ Ísírẹ́lì wọn ò rá àwọn ohun rere. Di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n pọ̀ sí ní ìbùkún ni. Àwọn àkókò tẹ́ bá rí tí àwọn ọmọ Ísírẹ́lì bá ń sọ́fà, tí wọ́n bá ń jìyà, tẹ́bí bá ń pa wọ́n, kì í ṣe pé nítorí pé wọn ò kórè nínú ilẹ̀ yẹn o, ṣùgbọ́n nítorí pé wọ́n ti hùwà búburú níwájú Ọlọ́run, tó pé wọ́n ti yí padà kúrò lọ́dọ̀, wọ́n ti tọ òrìṣà lọ, wọ́n ti sọ, wọ́n ti gbàgbé Ọlọ́run, wọ́n ti fi nǹkan míì ṣe Ọlọ́run. Lọ́lọ́run fi máa ń kọ̀yìn sí wọn. Yóò wá mú àwọn tí ò tó nǹkan kan wá láti máa kó wọn lẹ́rú, láti máa fìyà jẹ wọn, láti máa gbá wọn sọ́tún, gbá wọn sósì. Wọ́n á máa ṣiṣẹ́ bí erin, wọ́n gbìn, wọ́n kórè, ṣùgbọ́n wọn ò ní lè jẹ nínú rẹ̀. So ilẹ̀ wọn ọ̀pọ̀lọpọ̀ gbogbo àní wọ́n ní mọ́ sọ ọ̀pọ̀lọpọ̀ kan tí wọ́n sì mọ́ kórè lọ́pọ̀lọpọ̀. So ké Olúwa, tẹ́bí ìwọ lọ gba ilẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì fún wọn gẹ́gẹ́ bí ìní wọn, gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú pẹ̀lú Abraham àti Isaac àti Jacob. Wọn náà ló sì tún gba tèmi náà fún mi pẹ̀lú agbára rẹ, gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú rẹ pẹ̀lú Abraham, Isaac àti Jacob. Olúwa, àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ni mo á béèrè fún. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ jẹ́ kò ní sí láti gbà, èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà títóbi rẹ, ìyá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn. Wọ́n sáà ti gbà yí pé kiri ìkórè ayọ̀ lọ́fẹ́ mọ́ kó yòókù filẹ̀, tí ilé ni, mọ́tò ni, ilẹ̀ ni, bàálù ni, gbogbo tí ń jó ohun rere, gbogbo ẹ̀ lọ́mọ ní tọ́ba ti ń kórè ẹ̀ lọ́pọ̀lọpọ̀ tó kún fún ìbùkún Ọlọ́run. So má ọ nílẹ̀ àti dàrí àmọ́, ṣé ti tọ́ mọ́ ni, ṣé ti gbéga lẹ́nu iṣẹ́ ni, àbí ṣé ti àti ṣàṣeyọrí léèwé ni? Wọ́n láti béèrè fún ìkórè. Ìkórè ni wọ́n nídìí. Tọ́ba ti kórè ayọ̀, gbogbo ilé náà ní bẹ lára àwọn ìkórè. À ń ra ara àwọn ìkórè náà ni, à ń kọ́, à ń ra mọ́tò, ara àwọn ìkórè náà ni, à ń kọ́lé, ara àwọn ìkórè náà ni. Kí iṣẹ́ èèyàn kó tó mọ́ lọ síwájú, kí ọmọ ṣe ibi tí kí ọmọ jèrè rẹpẹtẹ, ara àwọn ìkórè náà ni. Kí gbogbo téèyàn fẹ́ ní rere nínú ọkàn ènìyàn, àìkọ́mọ tó yàn lọ́wọ́, ara àwọn ìkórè náà nìyẹn. Kí ọmọ wà lálàáfíà nígbà gbogbo, ara àwọn ìkórè náà nìyẹn. Yẹn pé o ò náwó sí hospital, o ò náwó sí pharmacy, ara àwọn ìkórè náà ní gbogbo eléyìí. So o ò nídìí àtúwádìí ọ̀fẹ́ mọ́ ká gbogbo ẹ̀, ọjọ́ lọ kò sákòókò lọ títí. Kí Olúwa kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀. Tẹ̀bí ìwọ ni Ọlọ́run tó gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi fún mi, tí sàn fún àti fún yín, gẹ́gẹ́ bí ìlérí ẹ̀ pẹ̀lú Abraham, Isaac àti Jacob. Olúwa, ìkórè àìlọ́pọ̀lọpọ̀ ní àìtúndà ìṣẹ́fẹ́ yà kó dà sílẹ̀ ya tó bẹ̀ jẹ́ kò sí láti bẹ̀rẹ̀ tó fún ọ̀pọ̀ bùkún ya kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́sọ́ agbára àti ilé mímọ́ rẹ̀ mo bèrè wá gbé wọ̀ mí lórí àjùlọ èmi náà ṣe wọ́n àyè ilé mi mímọ́ àti agbára ní àkọ́sọ́ mo bèrè wá gbé wọ̀ mí lórí gbogbo tó fi dọ́rọ̀ bàbá ẹ̀ àfi kó mi fún agbára àti ilé mi mímọ́ rẹ̀ ṣe ju ti àti wá ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àyító àyíṣọ́pàdé àkórè àti tó bẹ̀ jákòó sí ẹ̀gbà èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá, ẹwà tí ó látagbára rẹ̀ ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí, àìkí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí, àìkí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Tẹ̀bí ìwọ ni Ọlọ́run èyí tó gba ilẹ̀ mi fún mi, èyí tí sọ fún àti fún yẹn, èyí tó sì tẹ̀síwájú mọ́ gba ìyókù náà fún mi, tí wọ́n agbára tó fi jẹ́ lọ́rọ̀ gẹ́gẹ́ bí ìlérí rẹ̀ pẹ̀lú Abraham, Isaac àti Jacob ni. Olúwa, èyí tí mo ṣe kí o agbára àti lẹ́mìí mímọ́ ní àkọ́tún agbé wọ̀ mí àyíká sílẹ̀ ní oṣù kẹta àwọn oṣù kẹwàá lọ, ẹ̀yà kó mi fún àkọ́tún agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀. Ìkórè lọ́pọ̀lọpọ̀, àìnító àìsèpàdé àkọ́dà sílẹ̀ tó bẹ̀ jẹ́ kò sílẹ̀ tìgbà tó kún fún ògo láti wàá tí wọ́n yá kí bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí. Ìkórè lọ́pọ̀lọpọ̀, àìtó bẹ̀ tí wọ́n kò sílẹ̀ tìgbà tó pọ̀ ìbùkún, ògo láti wàá Abẹ́kẹ̀mí tó wáyé. Ìjẹ́ pé àmọye gbà àwọn ènìyàn náà gba àwọn ènìyàn náà ọgọ́rọ̀ ìgbà ènìyàn àìwọ́n mọ̀ jàǹfààní rẹ̀ ìta ìtìwọ́n ní oṣù mọ̀ ìgbà yín padà rere láti mọ yorùkọ lógo àti láti mọ gbórúkọ bàbá kún fúnlẹ̀ mi àtàgbára rẹ̀ ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ní gbogbo ọ̀nà. Ẹ̀yà kún fúnlẹ̀ mi àtàgbára rẹ̀ àti kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ní gbogbo ọ̀nà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Jẹ́ ká lọ kọ́ rèé bá ṣe ṣe ní gbogbo ìrìnàjò ọ̀sẹ̀ yìí nìyẹn, tá fi wọnú ìyẹn ọjọ́ 2 tó parí oṣù, kó lè bá tún bọ́ sínú ìyẹn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Kọ́ láti inú ọkàn rẹ wá. Ìdánilójú sì wà fún mi wípé kí ni Jésù Kristi Ọlọ́run ẹ̀mí mímọ́ ní ìṣe àwọn ọlọ́kan, ayé rẹ yóò gba ìyanu ìtọ́lógo jùlọ, nítorí pé wọ́n ṣègbàlà ńlá nínú ayé rẹ, tó pé àwọn ni wọ́n sọ̀rọ̀, wọ́n sì sọ̀rọ̀ kí wọ́n mọ̀ mú ṣe. Òtítọ́ àti òdodo sì ní gbogbo ọ̀rọ̀ Ọlọ́run. Má kọjá mi Olùgbàlà, gbọ́ àdúrà mi, gbà tí wọ́n bá pẹ̀lú mìíràn, má ṣe kọjá mi. Jésù Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mìíràn, má ṣe kọjá mi. Jésù Olúwa, Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ̀lú mìíràn, má ṣe kọjá mi. Jésù Olùgbàlà, Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ̀lú mìíràn, má ṣe kọjá mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Jésù, ìwọ ọmọ Dáfídì, ọmọ Abraham, olùgbàlà aráyé, èmi náà nídìí ìyanu tó lógo jùlọ. Gẹ́gẹ́ bí o ṣe gbọ́ tadẹ́tẹ̀ yìí tí o sì wòsàn, kí ni gbogbo tí ń jẹ́ ẹ̀tẹ̀ nínú ayé mi? Kí ni gbogbo tí ń jẹ́ ẹ̀tẹ̀ nínú iṣẹ́ mi àti ní gbogbo tí ń ṣe tèmi pátápátá, tí gbogbo agbára yàtọ̀ ti bẹ ní kàwọ́ rẹ ni, ó yá, fi bá mi wòsàn. Ọlọ́run, ó yá, fi mú gbogbo tí ń ṣe ẹ̀tẹ̀ kúrò nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú ilé mi. Ìgbà ọ̀tun rere tó lógo jùlọ, ó yá, kó bẹ̀rẹ̀ nínú ayé mi, kí ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní búyọ bí ọjọ́ ṣe ń búyọ láì ní ìdíwọ́ kankan. Kó ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní tàn bóòrùn sí ràn tí ẹnìkan ò lè dáwọ́ bò àbí gbé pamọ́ kó mọ̀ sí hàn. Àní ní gbogbo ọ̀nà kí n bẹ̀rẹ̀ sí tayọ, kí n bẹ̀rẹ̀ sí ṣe rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, ọmọ Abraham, olùgbàlà aráyé o, ayé mi náà ní ìyanu, ìyanu ayọ̀ tó ga tó lógo náà wá ṣe nínú ayé mi, àì nínú iṣẹ́ mi, nínú gbogbo ṣe tẹ̀lé pátápátá. Ó ní orúkọ Jésù, orúkọ Jésù Kristi, àì tí gbogbo agbára yàtọ̀ tó bẹ níkàwọ́ rẹ Jésù Kristi, àì tí gbogbo agbára rẹ tó fi ń jẹ́ Ọlọ́run ni, àì ní ìṣẹ́ ọlọ́kan ni, àì gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ títí àjẹtẹ̀ tẹ̀ tí mú àjẹrẹ kọ́ bàtà, kí ni gbogbo tí ń jẹ́ ẹ̀tẹ̀ nínú ayé mi, àì gbogbo tí ń jẹ́ ẹ̀tẹ̀ nínú iṣẹ́ mi, àì gbogbo tí ń jẹ́ ẹ̀tẹ̀ nínú gbogbo pátá tí ń ṣe tẹ̀lé pátá, ó yá ní àtàkùn ní orúkọ Jésù, ẹ bá mi mú kó. Àì nínú sọ̀kan yìí gbogbo agbára yàtọ̀ tó bẹ níkàwọ́ yìí ni, ó yá, ẹ bá mi mú kó bàbá, ẹ̀yin sáà sì tà jẹ́tẹ̀ ẹ mú ẹ̀tẹ̀ rẹ̀ kó ẹ sì wòsàn, ó yá, ẹ mú bó ti ṣe ẹ̀tẹ̀ kó lọ ayé mi, àì nínú iṣẹ́ mi, nínú gbogbo ìṣàwọlé pátá, àní ẹ mú bó ti ṣe ẹ̀tẹ̀ kó bàbá, àní bó ti ṣe àṣà àgbogbo kó bàbá, àyípadà rere kó jẹ́ tèmi, kó jẹ́ tèmi, kó jẹ́ iṣẹ́ mi, kó jẹ́ tèmi, kó jẹ́ tèmi, àìkó ní bàbá tèmi, òkú ayé mi akọ́bẹ̀ sí bóyá gẹ́gẹ́ bó ti ṣe bóyá tẹ́lẹ̀ kó lè rí adó pẹ̀lú àṣà àgbàrá ayé, òkú ayé mi kó bẹ̀ sí tẹ̀ kó sì máa ràn àgẹ́gẹ́ bí òkú sẹ́fà tẹ́lẹ̀ kó lè rí adó àtẹ́lẹ̀ kó lè dáwọ́ bò mọ́lẹ̀ ó àní ìgbà ọ̀tún kó bẹ̀ sí tèmi, ayé mi kó bẹ̀ sí kún fún ìyanu ayọ̀ ètò olùkọ́ tó ga jùlọ, ẹ̀rí àtúrúkọ tó lógo jùlọ, àní òkú ayé kó bẹ̀ sí ṣe tán ayérayé bàbá ànígbọ́ àdúrà tèmi náà ẹ̀yà tẹ́ àrùn ayé mi, èmi náà ké o gẹ́gẹ́ bí atẹ́jọ́ ìṣe ké lórúkọ Jésù Kristi, ẹ̀yà ẹ̀mú bó ti ṣẹ̀jẹ̀ kúrò ní ayé mi, gbogbo tí ń jẹ́ àṣà àrùn àti gbogbo pátá nínú ayé mi, nínú iṣẹ́ mi, gbogbo ṣe tèmi pátá, àní ẹ̀mú pátá, àní àlàáfíà ìgbà pé yín ẹ̀yà kọjá tèmi báyìí, àìkọ́bẹ̀ jẹ́ tèmi báyìí, òkú ayé mi àkọ́bẹ̀ sí ní búyọ̀ àgẹ́bẹ́ ọjọ́ ṣe yọ jẹ́ kí olè dágbé àbíjí ọwọ́ pẹ̀lú àṣẹ yẹ, àní òkú ayé kọ́bẹ̀ sí ní tàn gẹ́gẹ́ bí òrùn ṣe ń ràn àìjẹ́ kí olè dáwọ́ bàbí gbé pamọ́ ṣe ní orúkọ Jésù Kristi, ànígbà ọ̀tún ní kọ́bẹ̀ dájú pátápátá ọjọ́ àkọ́tún ànígbà tí ẹnu oṣù kẹta wọlé oṣù kẹwàá lọ, àyílẹ̀ àìsàn mi akọ́bẹ̀ yàgò báyìí, àìkéde tó kún fún yàrá àti ayọ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́, dandan ní kọ́ ni kò gbàdúrà fún ara ẹsẹ̀, ṣùgbọ́n ìtòfìmọ̀ wò rẹ̀ láti mọ̀ gbà fèmí mo fi ń dán lójú bóyá tí ìbọn ọ̀dọ́ ọmọ nìkan láti kú, ṣùgbọ́n tí wọ́n bá dán ọmọ màá ra súùtì fún ọ. Ẹ kàn pé nǹkan ní fàṣejù bọ̀ nítorí kọ́ wọ́n bá ní kòókòó, kọ́ wọ́n bá ní jẹ́dìjẹ́dì, kí àwọn egbòno kọ́ wọ́n bá dọ̀là mú tó pé tẹ́ bá ti jẹ nǹkan dúdùn pọ̀, egbòno kòókòó ìmọ̀ múyàn. So sweet àti biscuit àti minerals ìmọ̀ra fún ọ kí tí náà kọ́ gbà fúnra rẹ̀ tó bá rí pé kí n kọjọ mọ́ títí ẹ. So àtúnlọ nígbà kejì láti inú ọkàn rẹ wá pẹ̀lú ìtara ńlá, kọ́ orin yìí: mọ́ kọjá mi Olùgbàlà, gbọ́ àdúrà mi, gbà tí wọ́n bá pẹ̀lú mi rán, má ṣe kọjá Mi.
Jésù Olúwa.
Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Jésù Olúwa, Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Jésù, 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 gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ah, ọjọ́ ti pẹ́ táyé tí ń gàn mí, tí wọ́n ti ń yẹ̀yẹ́ mi, tí wọ́n ti ń pọ́n mi lójú. Gẹ́gẹ́ bí adẹ́tẹ̀ yìí tá a pọ́n lógún, tá a yẹ̀yẹ́ rẹ̀, tá a fi ṣàdé pé a tún lè jáde sẹ́yìn odi pé kọ́mọ́ ti gbé àárín ìlú. Ṣùgbọ́n ọjọ́ tó ké pè ọ́, ìwọ mú ẹ̀tẹ̀ rẹ̀ kúrò, ó jẹni tí ń gbé láàrin ìlú, ó jẹni yóò jẹni ẹ̀yẹ. Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, ọmọ Abraham, olùgbàlà aráyé, Ọlọ́run, ìwọ Ọlọ́run alágbára gbogbo ní ìṣẹ́ lọ́kàn. Ó yá, àní ẹ wá mú gbogbo tí ń jẹ́ ẹ̀gàn, àbùkù, òṣì àti ìṣẹ́ kúrò nínú ayé mi, kúrò nínú iṣẹ́ mi, kúrò nínú gbogbo tí ṣe tẹ̀ pápátá, àti ilé àti ọ̀nà mi pápátá. Ó yá, àní kí mi kí n jẹ ní ẹni ògo, káyé mi kọ́ lè ṣe fọ́ togotogo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá Ọlọ́run lágbára ológo jùlọ, Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, ọmọ Abrahamu, olùgbàlà aráyé, àìrí ìṣẹ̀lẹ̀ lọ́kàn bàbá, ẹ wá mú gbogbo tí ń ṣe gàdàbò kò ní ayé mi. Ọjọ́ ti pẹ́ àìjáyé tí ń gàn mí, ọjọ́ ti pẹ́ táyé tí ń gan iṣẹ́ mi, ọjọ́ ti pẹ́ táyé tí ń gan iṣẹ́ ìránṣẹ́ mi, ọjọ́ ti pẹ́ táyé tí ń gan ìgbà àṣìfà mi lórí ayé mi, àní ọjọ́ ti pẹ́ táyé tí ń gan ìdílé mi, ọjọ́ ti pẹ́ táyé tí ń gan àwọn ọ̀rẹ́ rere mi, ọjọ́ ti pẹ́ àìjáyé tí ń fi gbogbo tí so rere ayọ̀ pọ́n mi lójú. Olúwa, àyè gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́tọ̀ ọkùnrin àjẹtẹ̀ ni àyè tẹ̀sí gbogbo ọdún rere dé bá ayé rẹ̀ tí gbogbo tí ń ṣe ẹ̀gà àtàbùkù ọjà ṣe rẹ̀ tó gbọ́ tó tó pàpàtà òyà ẹ̀wá pọ̀ bí gbogbo tí ń ṣe ẹ̀gà àtàbùkù ọjà ṣe ṣiṣẹ́ ní ayé mi ṣe àìní ṣe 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 ìjọba àwọn olè mi pátá, àìní tó pè é àti ní orí ayé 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 ọmọ mi, àìní gbogbo tí ń ṣe ṣe pátá, àìní àbúrò àpò gbogbo tí ń ṣe ẹ̀gà àtàbùkù ṣe àpò gbogbo tí ń ṣe yẹ̀yẹ́, àìní orúkọ Jésù rẹ̀ ṣe òyà ẹ̀gbà ọ̀tún rere ẹmu dé bá ayé mi sẹ́yìn, ẹgbẹ́ tó rẹ mú dé bá ayé mi, ayé mi akọ́bẹ̀ sí fọ́ togotogo, iṣẹ́ mi kọ́bẹ̀ sí fọ́ togotogo, ilé àtọ̀rọ̀ kọ́bẹ̀ sí fọ́ togotogo, àti ẹbí àti àtàwọn ẹ̀yà kọ́bẹ̀ sí fọ́ togotogo. Ìgbà ọ̀tún rere ẹ̀yẹ mú dé bá ayé wa, àìní ògùn ayé mi, ògo iṣẹ́ mi, ògo iṣẹ́ mi, ògo iṣẹ́ mi, àìní gbogbo ẹ̀yà àtàwọn àti ilé mi àti gbogbo títẹ̀ pátá ẹ̀yà kọ́bẹ̀ sí buyọ gẹ́gẹ́ bí ọjọ́ ṣe buyọ láì mú ìwà àti ní àkàndá ni, àìní kọ́bẹ̀ sí tẹ̀ gẹ́gẹ́ bí òun ṣe tẹ̀ tẹ́ ìkórè dábọ̀ àti pẹ́ pamọ́ ọ̀yà ní orúkọ Jésù rẹ̀ ṣe mo ké o àti ìjà ní oṣù kẹta wọlé oṣù kẹwàá lọ, ẹ̀gàn, àbùkù, yẹ̀yẹ́, ẹ̀ṣẹ̀, ìdààmú àti fúnra ayé mi ó tó gẹ́ èyí tẹ̀ fọgbé sí tẹ̀ àti ọgbọ́kùnrin àjẹjẹ yìí, àdé fọgbé sí tèmi náà sẹ, àdé fọgbé sí tèmi náà sẹ, ẹ mú gbà ọ̀tún rere dé bá ayé mi, ẹ mú gbà ọ̀tún rere dé bá ayé mi, àdé mú gbà ọ̀tún rere dé ayé mi kọ́ ẹ̀ ti fọ togotogo, àníṣe kọ́ bẹ̀ ti fọ togotogo, gbogbo tí ṣe kọ́ bẹ̀ fọ togotogo, oríire ayọ̀ gbogbo ya kọ́ bẹ̀ ti tóbi lọ́wọ́ sẹ, àní okòsí àti ilé àti ọ̀nà àti ẹ̀yà tó wà àbí àní ẹ̀yà kọ́ bẹ̀ ti fọ togotogo sẹ, àní ẹ̀yà kọ́ bẹ̀ ti kún fún ìyanu ẹ̀ tó ga tó lógo jùlọ ọba àdé kọ́ jẹ́ ẹgbẹ́ yà ṣàtìgbà ayé mi ayé àwọn ọmọ nípa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Yóò ti dára tó tó bá lè fi tara gbàdúrà yẹn o. Sọ pé tó bá ti wà nínú yìí yẹn, a kì í gbàdúrà, a yìn Ọlọ́run lógo, a gbọ́rọ̀ Ọlọ́run, a sì béèrè fún àkọ́tún agbára tí ẹ̀mí mímọ́. Táyè bá wà, a gbàdúrà ẹyọ kan péré. So tó bá sì rí pé náà kì í ṣe dandan náà, kì í ṣe dandan náà, mọ́ ń gbà, ṣùgbọ́n mọ́ ń gbà lórúkọ ti tèmi, ẹ́ mọ́ ń gbà lórúkọ ti tèmi, màá tọ́jú rẹ̀, mọ́ wọ̀rí, màá tọ́jú rẹ̀, fọkànbalẹ̀. Ojú mi ló le, ṣùgbọ́n èmi gẹ́gẹ́ fúnra mi, èmi sì yẹn líle, mi ò sì burú, so mo gentle, so mo gbà lórúkọ ti tèmi, yóò dára fún ọ bó ṣe ń gbà lórúkọ ti tèmi yẹn, nítorí mo rí pé ọ fẹ́ràn mi gidi gan, bí mi náà ṣe fẹ́ràn rẹ̀. A tún lọ kọrin nígbà kẹta, fi ayọ̀ àti dídúdú àtàráyà fi kọ́ gbàgbé gbogbo tí Jésù ṣùgbọ́n ayé rẹ̀, fi ayọ̀ àti dúdú àti tara ya fi kọ́ láti inú ọkàn rẹ wá. Mọ́ kọjá mi olùgbàlà, gbọ́ Gbọ́ àdúrà mi.
Gbàdúrà mi o.
Gbà tí wọ́n bá pẹ́ lómi mìíràn, má ṣe kọjá mi, mo wojú rẹ.
Pẹ̀lú
Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómi mìíràn, má ṣe kọjá mi. Jésù, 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 gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómi mìíràn, má ṣe kọjá mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́, gbogbo tí ń ṣe ògo ayé mi, gbogbo tí ń ṣe àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi àti ayé mi pátá, gbogbo pátá, ibi tí ẹ wà kọ̀ọ̀kan mi. Ṣùgbọ́n nígbà tí Jésù wọ ọkùnrin adẹ́tẹ̀ sàn, gbogbo tí ń ṣògo ayé rẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n padà sínú ayé rẹ̀. Èyí tá ti jí lọ lọ́jọ́ tó ti pẹ́, tá ti gbẹ́sẹ̀ lọ́jọ́ pẹ́, èyí tá tẹ́lómi ti ń lò lọ́jọ́ tó ti pẹ́, gbogbo ẹ̀ pátápátá lọ padà sínú ayé rẹ̀. Ìjẹ́ mi náà pa á láṣẹ fún yín báyìí, gbogbo tí ń ṣògo ayé mi, tẹ́ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú, èyí tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tó fi kún ti sara àwọn ogún mi ni, ó yá, ẹ padà sínú ayé mi. Mi ò ní nǹkan tí mo ní yín àìní mọ̀ ń padà sí, nítorí pé kí ni, mo ti rí ìwòsàn, mo ti rí gbàlà, mo ti bọ́ lọ́wọ́ gbogbo tí ń tí ogun nípa ikú àtẹ̀jẹ́sílẹ̀ Jésù Kristi àti nípasẹ̀ Jésù Kristi olùgbàlà aráyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi paláṣẹ ni o, èmi ò dálábàá. Gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe àyẹ̀mọ́ mi, àní gbogbo tí ń ṣe ìṣeré ayé mi, gbogbo tí ń ṣe ayé mi gbogbo, àní gbogbo tí ń ṣe ìgbéga mi, àní tẹ́ mọ́ àwọn ògo àwọn ẹ̀rọ ìṣáájú ni, ètò ẹ̀kọ́ ló ti mo rí lónìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi sẹ́ni orúkọ ẹ kó ní ìfẹ́ padà sún ayé mi. Èmi ò fẹ́ mọ ibi tí wọ́n fẹ́ mọ bó lẹ́sìn jẹ́ mi fẹ́ mọ kí ló dé yà kí ló kàn yàn àyè tó gbogbo kan wọ̀ ìwò ní pàtàkì lórí ayé yìí mọ́. Ètò pé ọkùnrin adẹ́tẹ̀lẹ̀ àyípa tí Jésù ìwòsàn, gbogbo ògo tá a ti jí lọ́dọ̀ ayé rẹ̀ pápátá ló padà sún ayé rẹ̀. Àyè gbogbo rere tó ti sọ̀dọ̀ ayé lọ́jọ́ ti pẹ́ ni, gbogbo pápátá ló padà sún ayé rẹ̀. Ayé rẹ̀ gbàgbọ́ ẹgbẹ́ sí fún togbótogbó. Ìjẹ́ ẹ̀mí ẹ̀ ní o Jésù Kristi olùgbàlà ara ayé, ọmọ Dáfídì, ọmọ Abrahamu, ó ti gba ayé mi, ló ti wò mí sọ, ó ti wo sí àti yàtọ̀ mi sọ. Èyí mo ṣe pàṣẹ o, ó yá, gbogbo tí ṣe ògo ayé mi, àìgbó tí ṣe ayé mi, àìgbó tí ṣe ẹ̀tọ́ mi àti pé mi àyẹ̀mọ́ mi, àìgbó tí ṣe ògo àwọn ọ̀ràn ṣáájú ni, àyè tí ẹ kọjá ògo mi, tí ó ti já ògo mi, tí lọ́gọ́ kí ló tí mo tó jọ fi kó ni, ẹ padà sún ayé mi. Mo pa ní àṣẹ, ẹ padà sún ayé mi, ẹ bẹ̀ sí jùlọ fún mi nínú ayọ̀, nínú àlàáfíà, nínú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú ẹ̀mí gígùn àti ìrànlọ́wọ́ àti ìrànlọ́wọ́ láì ní ewu kankan nínú. Àní ẹ padà sún ayé mi sẹ, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi sẹ, nítorí pé àní Jésù olùgbàlà aráyé, ọmọ Dáfídì, ọmọ Abrahamu, ó ti gba ayé mi là. Èmi ti bọ́ lọ́wọ́ ogun àjíṣẹ́ mi, ti bọ́ lọ́wọ́ ogun àìlè àtọ̀ mi, ti bọ́ lọ́wọ́ ogun. Ọlọ́run ayérayé ti rí ayé padà. Ẹ̀yà mọ́ pàṣẹ o ní orúkọ Jésù, ògo ayé mi, àyíṣe ayé mi, àní ogun ṣẹ́ mi àti ìrìnàjò àti pẹ̀lú àní ogun ayé àtàwọn mi, àní ẹ padà wá, àní ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi lórúkọ Jésù Kristi, àní ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi lórúkọ Jésù, nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà mi, gbogbo ìtura àti dáadáa ní olóhùn aláyé aláìmúra pẹ̀lẹ́ pàṣẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi lórúkọ Jésù. Àṣẹ ni wọn àpè sábà.
Lílò fún mi bàbá, àṣẹ ni mo pa ò bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Á rọ́ṣà àwọn yòókù, àkókò sì fún wa lọ títí. So fi gbà ló ká mọ́ kó orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo pa láṣẹ ní gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ó yá, bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ iṣẹ́ mi fún mi, nítorí pé kí ni, èmi ti bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun, gbogbo ègún àti májẹ̀mú gbogbo nípasẹ̀ ìrànlọ́wọ́ àtagbára Ọlọ́run àti ti Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀, oníṣẹ́ ayọ̀ mi sẹ́, ẹ̀bẹ̀ kí láti mọ iṣẹ́ mi fún mi sẹ́, ẹ̀bẹ̀ kí láti mọ iṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kí láti mọ iṣẹ́ mi fún mi, nítorí pé kí ni, àní ní orúkọ ti Jésù Kristi, pẹ̀lú gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni, èmi ti bọ́ àná gbogbo tí ń jẹ́ ogun, ègún, èpè àti májẹ̀mú ọ̀rọ̀, àní ogun àdúgbò àti ègún, èpè àti májẹ̀mú àdúgbò bàtà, àní ní orúkọ Jésù mọ́ pàṣẹ, ọ̀yá, ẹ̀bẹ̀ kí láti mọ iṣẹ́ mi fún mi, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn, ẹ̀bẹ̀ kí láti mọ iṣẹ́ mi fún mi, nítorí pé olùgbàlà ara Jésù Kristi, ọmọ Dáfídì, ọmọ Ábúráhámù, àní ó ti gba Ayé mi làpá tó ti gba iṣẹ́ mi àti ilé àtọ̀nà àti gbogbo ṣe jẹ́ kọ́lá àìkọ́ lọ́gbọ̀ tí ń jẹ́ ògo ìgò ìgbà tí bá jẹ̀ gbogbo pátá àìkọ́ lọ́gbọ̀ tí ń ṣe wàhálà ìdààmú ọ̀yá àìmọ̀ tó pàṣẹ ẹ̀yà ògo ẹ̀yà áńgẹ́lì ayọ̀ oníṣẹ́ oníròyìn ayọ̀ mi ẹ̀bẹ̀ kọ́lá tí mo ti àmì fún mi ẹ̀bẹ̀ kọ́lá tí mo ti àmì fún mi ẹ̀bẹ̀ kọ́lá tí mo ìrànlọ́wọ́ ọlọ́ọ̀ láti bí mi àti àtìlẹ́yìn láti ṣòro ẹ̀yà kí bẹ̀ tí wọ́n pàtàkì wá lọ ayé bọ́ ti fọ́ togotogo àìṣe bọ́ bẹ̀ ti fọ́ togotogo ilé bọ́ bẹ̀ ti fọ́ togotogo ogbó ṣe tèmi akọ́bẹ̀ ti fọ́ togotogo pátá àìní orúkọ Jésù ìgbà ọ̀tún akọ́bẹ̀ jẹ́ tèmi pátá ẹ̀rí ayọ̀ mi akọ́bẹ̀ ti kú fún ògo ńlá èyí tó tóbi jọ tẹ́lẹ̀ tó lóde wọn gbogbo àní gbogbo ọ̀nà ìrere gbogbo abẹ́rẹ́ bá sì mú ṣiṣẹ́ ní orúkọ Jésù.
Tèmi bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristu. Wọ́n rán àṣẹ jáde bí mo ṣe ń tẹ̀síwájú láti wọnú oṣù kẹwàá lọ, à ń jáde nínú oṣù kẹsàn-án wọnú oṣù kẹwàá lọ. Èmi ò dálábàá ẹ lọ ṣòfò dànù. Ẹni yòówù kó wù kẹjẹ bí yòówù kó wù kẹwàá, gbogbo ẹni tẹ́ pẹ́ ní ìka ènìyàn tẹ́ ní ẹ̀sìn láti jáwọ́ nínú iṣẹ́ bí tẹ́ wá pé ọ̀rọ̀ ayé mi lẹ̀ mú tún nígbàgbọ́ láti mọ ilépa mi fún mi fún ìṣúgbà àti fún ìpalára mi. Ìfẹ́ mẹni tẹ́ ń ṣe ẹni yòówù kó wù kẹjẹ. Ìjọba sáti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí oṣù àtàjọ mọ́ sí wà láàyè àti kọ́ nípa tí bẹ́ẹ̀ ni kẹ́lẹ́ gbọ́dọ̀ yọmọ ọ̀yá àti ẹ̀yin àti ilé àti gbogbo agbára gbogbo ṣe ti yín ẹ lọ sọ ẹ lọ́rùn dànù nítorí pé kí ni àti àti dàmílẹ̀ mi títí rí gbàdàgbà lọ́dọ̀ Jésù Kristi Olúwa wa. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Kò sí nǹkan tó kàn mí ẹ̀yin yòówù kò wù kẹ́ jẹ́, kò sí nǹkan tó kàn mí bó lẹ ti sún àbó lẹ ti jìnnà sí mi tó, àní kò sí nǹkan tó kàn mí àní bó lẹ wà. Òun kan ṣoṣo tó kàn mí ni wípé nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nínú ibi, èyí pé ẹ kọ̀ àní láti mọ lépa mi fún mi, àbí ó ṣe tèmi láti mọ lépa rẹ fún mi, àní láti mọ jẹ́ ìnira àbí wàhálà àbí ọlọ́run fún ayé mi, nítorí pé ẹ kọ̀ láti mọ jẹ́ fún àti mọ wá ìrọ̀ láti mọ dá mi lóṣù láti mọ bá kó mi ṣòfò. Wọ́n pàṣẹ ní orúkọ Jésù, ẹ ṣòfò dànù, àní ẹrú dànù, àní ẹkú dànù, àní gẹ́gẹ́ bí Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀, ẹ bẹ̀ sí mú ẹ̀já nínú àmúyò, ẹ bẹ̀ sí jẹrẹ ẹ̀jẹ̀ ẹran, àní gẹ́gẹ́ bí Ọlọ́run ti fọ sọ́ ti fìdí rẹ̀ múlẹ̀, àní ẹ bẹ̀ sí ṣubú sínú kóòtù tẹ́gbẹ́ fúnra yín, ẹ bẹ̀ sí parun sínú rẹ̀, àní ẹ bẹ̀ sí ṣubú sínú àwọn tẹ́jẹ sí fúnra yín, ẹ bẹ̀ sí parun. Nítorí láti fìdí rẹ̀ múlẹ̀ pàtì mi pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu wọn, ẹni yòówù kó wù kó jẹ tó bá dán wò, àní ó rù dájú ara rẹ̀, àní ó sì di dídàrú kó dàrú pátá. Èyí bá ti fìdí rẹ̀ pé oṣù àti àjẹ́ àti èmi gbọ́dọ̀ wà láàyè ilẹ̀ gbígbẹ́ làwọn ọ̀rẹ́ tẹ̀gbẹ́ ẹ àní ẹ lọ sùn dànù, àti ẹ̀yà sílẹ̀ àti ọ̀rẹ́ gbogbo agbára yẹn mọ́ pàṣẹ ẹ lọ sùn dànù, ẹ lọ rún dànù, ẹni tó pé ẹ kò ní pátápátá sókòrò ẹ lọ sùn dànù lórúkọ Jésù.
Jésù, ẹ lọ ṣòfò dànù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristu. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún gbogbo àṣepọ̀ tó ti ṣe nínú ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi yẹ ológo, mo gbórúkọ àmọ́ fún pàtàkì forúkọ rẹ, nítorí pé èmi mọ rírì tuntun bàtà agbára ní àkọ́tún ní ayé mi ní ọ̀tún ní òní. Olúwa, fún gbogbo àṣepọ̀ tó tún ṣe ní ayé mi ní àkọ́tún, àní fún ìgbàlọ́ tó tún mú wa ní ayé mi ní ọ̀tún, inú iṣẹ́ mi, iṣẹ́ ọ̀sẹ̀ tí ọjọ́ mi ní àwọn ènìyàn gbogbo títí tèmi. Olúwa, fún gbogbo tí ń ṣe ẹ̀tẹ́ àrùn àìsàn gbogbo tí wọ́n mú kó pàápàá, èyí fún ìgbà ọ̀tún rere tó sì ń jẹ́ mọ́ kó dé bá ayé mi, láti mọ kí ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi àti bó ṣe tèmi àti ẹ̀yà káwọn mi àkámù kọ̀ọ̀kan, ká mọ̀ fọ̀ togotogo, ká mọ̀ fọ̀ nínú ọlá, ká mọ̀ fọ̀ nínú àṣẹ, nínú ìgbéga, nínú oore gbogbo, kí oore gbogbo kó sì mọ̀ jẹ́ tó akásìmọ̀ ní àṣírí ayé gbogbo. Ògo ní forúkọ rẹ. Nítorí gbogbo tí ń jẹ́ ẹ̀gà àbùkù òṣì àti ẹ̀gbà yẹn pátá, wọ́n ti mú kò ti fògbé ṣe òṣìṣẹ́ ayé ayé ológo jùlọ, òṣìṣẹ́ àtòbí jùlọ. Èyí tí mo ṣe kí aṣíwájú àti àmọ́ gba ògo lọ, ẹ̀yà mọ̀ gbà yín lọ, ẹ̀yà mọ̀ gbogbo lọ, ẹ̀yà mọ̀ gbà yín lọ. Agbára àṣẹ ìjọba rẹ mímọ́ ìní ẹ̀mí mímọ́ rẹ mi sí rẹ àtúbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ darí wa, láti mọ̀ jẹ́rìí wa darí wa, láti mọ̀ mú kí ayé nìkan kó tó mọ̀ gba agbára ọ̀tún bó ti gba agbára ọ̀tún, ọwọ́ ọ̀tún agbára wa túbọ̀ nàìjíríà bó ti jáde, láti mọ̀ súré sínú ayé nìkọ̀ọ̀kan wa, láti mọ̀ jẹ́ nìkọ̀ọ̀kan wa mọ̀, láti mọ̀ mú wa ga sínú ojoojúmọ́, láti mọ̀ mú iṣẹ́ àti ọ̀nà nìkọ̀ọ̀kan wa ga sínú ojoojúmọ́, àtàwọn àtàwọn àbí àtàwọn tí wọ́n mú àti wọ́n wò wá, òun láti mọ̀ jẹ́ agbára bó jẹ́ agbára ayé wa, kó wà yóò ti mọ̀ jẹ́ tiwọn lọ́wọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristu. Àkókò gbà wá lọ títí agaga mọ̀tẹ́ tó mọ̀ ọ́ títí dátà tẹ̀ mọ́ ń lò. Èmi kọ́ ni mọ̀ ń kówó fún yín tẹ̀ fi ra dátà, so fún ìdí èyí kì í jẹ́ kọ́ ọ̀rọ̀ rẹ pé ká tó mọ̀ fagùn nítorí àkókò, so ẹ má bínú. Ní orúkọ ti Jésù Kristi, ògo ní fún wa lókè ọ̀run àti Jésù Kristi ọba aládé àlàáfíà fún àṣepẹ́ tó tún ṣe nínú ayé wa. Gbogbo ohun tó wá ti mú sàn nínú ayé wa ní orúkọ Jésù Kristi kò tún ní gbére mọ́, àṣẹ wọlé pàbátá ni yóò sì jẹ́ fún wa. Ẹ má jẹ́ ká gbàgbé ìjọba ọ̀run, ìjọba ọ̀run ó ṣe kókó. Bó ti wù kó jọra ayé yìí tó, ìjọba ọ̀run gbọ́dọ̀ bọ́ sọ̀rọ̀ mọ́ lọ́wọ́. Òmíràn tó tún dàbí rẹ̀ òun náà ni pé mẹ́ríkà gbàgbé ìyẹn ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ ìsinmi ni ó bẹ̀rẹ̀. Ìyẹn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, a rí pé kí ni ìjọ Tuesday òun ni ó bẹ̀rẹ̀. Pálẹ̀ gbogbo ọkàn rẹ mọ́ láti yan Ọlọ́run lógo.
Jẹ́ kí ara rẹ kó yá láti inú ògo. Yọ̀ǹda gbogbo tí ń bẹ inú àgọ́ ara rẹ láti yọ Ọlọ́run lógo. Àríbá ṣe ń ṣe lé ògo, ìyìn, ọlá yóò túnbọ̀ jẹ́ tọlọ́run. Ẹ̀rí rẹ, ayọ̀ rẹ yóò túbọ̀ mọ pọ̀ sí ju àti wá lọ níwájú Ọlọ́run àti níwájú ènìyàn gbogbo. Oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere Ọlọ́run àti ènìyàn gbogbo, ó sì tún mọ́ bá kàrí bó ṣe wà rẹ àti ẹ̀yin àti èmi. Ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Atóbi jù ó, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Alpha Omega, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta nọ̀kan, àtàwọn táwọn bí àti tí wọ́n gbọ́ àti wọ́n wà apanupọ̀ aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn títí làwọn ọmọ yìnyín ọ́ láti mọ gbọ́ orúkọ rẹ̀ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa. Ìrìn àjò ọjọ́ tuntun ni ó lógo lọ́pọ̀lọpọ̀, yóò túbọ̀ mọ lógo sí síwájú àti síwájú. Gbogbo ojú ayé wa, ìyanu ayọ̀ tuntun tó lógo jùlọ láwọn ìgbà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀ka ayé wa àní ó di ògo pátá fẹ́ni kọ̀ọ̀kan wa báyìí. Ibikíbi tí wọ́n ti kọ̀ wá, tí wọ́n ti gẹ̀rẹ́, tí wọ́n ti yẹ wá látàkùkù lọ, abẹ̀sí di ẹni èyí, ẹni ẹ̀yẹ níbẹ̀, abẹ̀sí pàṣẹ níbẹ̀. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni orí kò sì yé padà, gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 hallelujah.
Àmín, àmín,